Ó wà lára àwọn tá a fẹ́ fi correct Nàìjíríà, kí ní Nàìjíríà kó lè wà in a better country. Spending is the number one because ọ̀rẹ́ òtítọ́ àti òdodo ni Mohbad mú gẹ́gẹ́ nígbà tí Mohbad wà láyé, but Mohbad kú náà, ó wá di frenemy, ó wá di ọ̀tá Mohbad ní lẹ́yìn ikú Mohbad. So a ò ní di Spending o. Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí iṣẹ́ tẹ́ ti ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́. Spending is a forbidden fruit for you. Spending is a no, no, no to you, sir.
It's not for Yomi, it's for
It's a no, no, no to you. Bọ̀dá láti mo tún padà sọ, ẹ ò ní di nọ́mbà Spending o. Ẹ má gba nọ́mbà Spending o, bọ̀dá láti.
Láti ẹ̀pọ̀n lára.
Mi ò bá ṣé mo ní mo wá nọ́mbà Spending máa accuse mi.
Ẹ my brother.
Thank you so much, Sister Debbie. In fact, ibi tẹ́mi gan gbọ́ dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ shed more light sí i. Tó bá yẹ pé lóòótọ́ náà ti dáwọ́ fún Spending tó ti. Yes, mo fẹ́ rí ni.
Sister Tóyìn.
Ojú Láti
Èmi ò tẹ̀
Mi ti join Ah,
Sister Tóyìn.
Ilé ìsìn àwọn bàbá àgbà.
Ẹ ká sọ ẹgbẹ́ kí n sọ̀rọ̀.
Mo ní kọjá fún àwọn àtàwà
Mi mọ̀ báyẹn.
Sister Tóyìn. Sister Tóyìn, láti máa lọ kó sórí, láti máa lọ kó sórí Debbie later.
Ẹ ní sùúrù. All right, speak on. Please, everybody, let's power tap. Ẹ jọ̀ọ́, over 1,000 níbí báyìí. Ẹ jẹ́ ká power tap And if you are yet to follow the host, please do that.
Láti máa lọ kó sórí Debbie later, ẹ máa
Èmi ò mọ ohun tó ń jàjà òṣì tó fọ́ ọ̀la wọn láwọn.
Àǹtí, kí ló ṣẹlẹ̀ ní?
Sister Tóyìn, Sister Tóyìn, láti máa lọ kó sórí Debbie later, ẹ máa wò, ẹ máa rí pé Debbie máa change ẹnu ẹ̀.
Hold on, hold on. Tóyìn, ṣé lady yẹn bú oyàn ni?
Mi tiẹ̀ wá mọ̀, Láti ni mò ń gbọ́.
Ẹ gbé padà, ẹjọ́ sọ̀rọ̀. Ah.
Àǹtí, ẹ padà wá máa. Àǹtí, mi ò rí wọn mọ́, wọ́n ti sá lọ.
Kí ló ń jẹ́ Àyọ̀ká?
Ayọ̀ká, Ayọ̀ká, jẹ́ kí n wá ń bí. Àǹtí Ayọ̀ká, Ayọ̀ká baby, Ayọ̀ká, Ayọ̀ká.
Fábíyì mọ nǹkan tó máa ṣe lórí ọ̀rọ̀ Spending.
Nǹkan tẹ́mi fẹ́ ni pé èmi fi pé kán jẹ́ kán fún Spending ní second chance, torí bó ṣe wà yẹn, case yẹn ti dé level tó yẹ pé òun gan fúnra rẹ̀ ò wá òkè.
Ẹ̀rí kó gba
Tẹ́ bá wo look ẹ̀ lọ́jọ́ coroner inquest yẹn, máa rí pé bọ̀bọ́ yẹn need help, and bó ṣe wà yẹn, wọ́n ti máa threaten ẹ̀. Nǹkan tó ṣe Spending tí ò fi sọ̀rọ̀ náà ló ṣàdúrà tí ò fi sọ̀rọ̀, òun náà ló ṣe àwọn other people. So tí Spending bá rẹ́ni protect ẹ̀, mo believe pé bọ̀bọ́ yẹn máa sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, Wùmí ti ń threaten ẹ̀. Tẹ́ bá lọ wo kíní Wùmí báyìí, Wùmí ti ń threaten bọ̀bọ́ yìí. Tó bá dẹ̀ threaten, ó tún lè dákẹ́, ẹ̀rù lè máa bà á.
Wùmí yẹn ti ń post léra léra báyìí.
Ó ti ń post. Tẹ́ bá ráwọn nǹkan tó ti ń post nípa bọ̀bọ́ yìí, tó bá yá, wọ́n máa tún threaten ẹ̀.
Ṣe kinní kan.
Yomi ló fẹ́ gbèjà Spending against
Opportunity lélẹ̀ jẹ́ fún bọ̀bọ́ yẹn. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ẹ má yẹ ká torí pé ó ti fuck up lákọ̀ọ́kọ́ pé kíní tóró sọ, ó ní Yèyé Kúdí ò béèrè anything pa justice lọ́wọ́ òun. Ẹ jẹ́ ká fún ní second chance. Nǹkan tí mo rò nìyẹn sà.
Ẹ máa gbọ́ ọ. Ẹ wò Láti pàtẹ́wọ́.
Ẹ jẹ́ ẹ jẹ́ nǹkan tí wọ́n sọ̀rọ̀ sí ìbọ̀dá láti.
Àti ti pàtẹ́wọ́.
Thank you so much, Queen Ace. According to Queen, according to what Olórí Ẹbí said, wọ́n ní wípé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, which is Break the Silence, wọ́n mọ nǹkan táwọn máa ṣe. Tí gbogbo wa ní láti sọ opinion wa, títí wọn ní láti take decision. So the rightful decision will be taken by Break the Silence Foundation. So thank you so much.
Ṣé kí n sáré Olórí Ẹbí?
Ẹ ṣé gan.
Hello, ẹ ti jẹ́ kí n sọ̀rọ̀ o.
Hello. Ẹ ó dọ̀ ẹ máa sọ̀rọ̀.
Àyọ̀ká ti wọlé, mo ti ráyọ̀ká, ó ti wọlé.
Ẹ ní sùúrù.
Máa.
Ẹ bọ̀dá Yomi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kán sáré.
Àyọ̀ká yẹn ti wọlé.
Bọ̀dá Yomi, ẹ ka kiri yẹn.
Ẹ ókè, ó ti wọlé padà.
Only this is the same method that was used for my husband.
Ẹ máa
I know one day everyone sponsoring these people to keep coming for me will be disgraced. Una give my father-in-law money, he begin change mouth. Same thing with the suspects. Kí ló dé gone. If I die, who will take care of Liam? What do you want to gain in doing all this to us? Enough is enough. I am tired.
Ah, ìwọ tó sọ pé o ti ready láti fight battle pẹ̀lú wa. Àbọ̀ nǹkan ló sì sọ nínú update alákọ̀ọ́kọ́ pé òun ti ready.
Ṣé ẹ ń bọ́ láti ṣe ẹ mọ̀ pé tí wọ́n bá ti finá mọ́ òkété nínú wò tó wọ́n da ata sí i, oríṣiríṣi ikọ́ ló máa wú.
Alright. Kọ́là.
Yeah, oríṣiríṣi ikọ́ ló máa wú. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
So much for that gift.
Ẹ mọ̀ pé pressure ti bá Wùmí fúnra rẹ̀.
Thank you. God bless you for that gift.
Èmi ò bá sọ pé
Please, can we hold on? Can we mute, please?
Rí lórí ọ̀rọ̀ spending, ṣe ti yẹ yín sìn, I believe Yomi knows better.
Inú ẹ̀ ò ní dùn, ẹ máa gbọ́.
Fine, everybody can advise him, but I see Yomi as a strategist because I èmi don't trust the spending.
Kò ní clap fún ẹni yẹn o, ẹ máa wò.
Èmi náà wà lára àwọn tó dáwó fún, mo dẹ̀ regret pé mo dáwó yẹn, but probably àwọn tó manage the situation yẹn ń gbà yẹn, wọn wà strategic intentions wọn.
Probably they are doing things for the gram, for social media, so wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe. Èyí tó, I'm sorry, mi ìfẹ́ búyàn kankan, èyí tó pera ẹ̀ gan ní lọ́ọ̀yà kò mọ nǹkan tó yẹ kó ṣe, but I believe Yomi knows what he's doing, because to me, I see Yomi as somebody that even knows a lot and have a lot, but he's not saying. He's only giving us 1%, so which is good. Ṣó ti yé yín? So pé ká ní pé kí Mr.
Ayé mi.
Yomi kó má gba, èmi ò lè sọ pé kán gba I mean, kán gba Spending or, but I believe Yomi knows better. Yomi knows how to re-strategize. Tó bá yẹ pé bóyá Spending fẹ́ yí báyìí, that's what I will say. Pé bóyá kí wọ́n má gba number Spending is up to Yomi. Bóyá kọ́ dẹ̀ máa kán gbà is still up to him. So that's just what I want to say.
All right.
Thank you for J4M for sure.
One is that why Yomi want to call Spending, but he doesn't want to call Baba Mohbad.
God bless you. Thank you so much.
Bàbá Jíbẹ̀ ní kí á dá olóhùn kan tẹ̀ máa bá tiwọn kán lè lọ.
Ẹ rí pé kò pa, ẹ rí pé kò pàtẹ́wọ́.
Jíbẹ̀.
All right, sir.
Ẹ jẹ́ torí ọ̀pọ̀ mo kí finally
Ẹni tó bá sọ pé kọ́ gba kọ́ gba Spending, ó máa pàtẹ́wọ́.
Please, everybody, let's power tap.
Mo kí olórí ẹbí, mo kí ọ̀rọ̀ Yomi Fábíyì.
Ẹ máa
I greet all commenters. Mine is not much. I just have two questions. What is Baba still waiting for on DNA? Wunmi has come outside to say she's ready for DNA. What is Baba still waiting for?
Baba is sleeping.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí side yẹn.
He's sleeping at home.
Secondly, mo fẹ́ kẹ́ wo Wunmi yìí.
He's sleeping.
Ìgbà tó kọ́kọ́ máa jáde, ó ní they have paid this nigga. Ó jẹ́ kí gbogbo àwọn attention wà lórí Sam Larry àti Naira Marley.
Baba is sleeping.
Later, ó tún wá change ọ̀rọ̀ ọ̀hún sí. Ó tún wá divert attention wá sí nurse again. Ibẹ̀ ló ti èmi ti mọ̀ pé Wùmí ò lóòótọ́. Now, ó tún wá divert attention wá sí nurse. Later again, ó tún wá ń divert attention wá sí Spending again. Which are we going to hold? I don't know. But there's something I want to paint. This is I want to paint. Ó possible sọ pé nurse tó invite, ọkọ̀ fi wá ṣe camouflage ni. Kó yẹ pé lady yìí ti ní intention ẹ̀ láti ilẹ̀. Since there was an argument, argument wo ni? Ṣé ó surround the DNA tó yẹ ká establish? Or ṣó surround pé okay, there is a problem between Mohbad?
Mr. Yomi.
I don't know the argument.
Sir?
Ẹ wo WhatsApp number.
I don't know the argument.
Ẹ wo WhatsApp yín, ẹ jọ̀ọ́.
Okay.
So the thing is that there is a motive. Ó possible dẹ́ pé ẹ mọ̀ ìgbà tó ní wọ́n treat Mohbad, wọ́n ní wọ́n fún ní injection instrumentally in hours time.
Ó ti ní kọ́ wo WhatsApp wọn.
Wọ́n kọ injection mẹ́ta ni wọ́n fún.
Please wish Uncle Bayo happy birthday.
Ó lè jẹ́ pé ìgbà tó fún first injection, lady ti wò pé opportunity lélẹ̀.
Happy birthday to Uncle Bayo.
Wọ́n lè ti fún nǹkan ẹ̀mí lẹ́yìn nurse láàárín that three intervals.
Vengeance.
Ẹ má dẹ̀ gbàgbé, ó ní ọkọ òun bẹ̀rẹ̀ láti máa vomit.
Welcome, sir.
Kí ló vomit? So within that, ó lè ti ṣe nǹkan tó fẹ́ ṣe, kó wò pé òun máa mú lọ, pé nurse lòun máa kó gbogbo ẹ̀ lé lórí. Ó wá kù sọ́wọ́ Spending kó wá explain ara ẹ̀ pé, see, there is an argument and this argument is centered on DNA. Then this will be proved. This DNA will be proved. This DNA bá sọ̀rọ̀ hẹ́n, what are they arguing about? You've not said it.
Lizzy Bank, thank you.
So that is what my own consideration want to be.
All right.
Anything must have happened within that three interval time tó ń treat bọ̀bọ̀ yìí. Ẹlòmíì lè wá bẹ́ẹ̀ kó ó ti yọra ẹ pé àdúrà ló ń so oúnjẹ. Ó ti ń yọra ẹ̀ díẹ̀ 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 nìyẹn.
All right. Ẹ ṣé gan.
So that is it. Within that three interval, what happened?
Hello.
Hello.
Ẹ wà ní.
Bọ̀dá Bọ̀dá Láti, ẹ ti gba giraffe àbí kí ló ń jẹ́? Ṣé giraffe ni? Wọ́n ti gba giraffe bíi márùn-ún sìn lórí bíbá yìí tí bọ̀dá yìí ti gbà. Tó bá yẹ, ó máa sọ pé mo tẹ̀ gọ́ra mi, ó yẹ kí n máa screen munch ẹ̀ ni.
A máa gbàgbẹ́ nígbà.
Kọ́ wa máa sọ pé àwọn €3 làwọn gbà, àwọn ò gba €3 rí, àwọn ò gba €3.
Spending is the suspect in this case.
Mo ń bọ̀ wá báyìí, jẹ́ ká kọ́kọ́ gbọ́ yín ná.
And the only one tó fẹ́ pass court by àwọn àti nurse. Ìwọ̀nba ni mo fi pé ó yẹ ká ṣe help Spending. Mo mọ reason tí Bẹ́ẹ̀dì Salẹ̀ ṣe wá síta.
Ẹ bá gbọ́ o. Kò ní láìkẹ́.
Tí Bẹ́ẹ̀dì Salẹ̀ bá lọ bá sọ̀rọ̀ lẹ́yìn, tí information wa lọ jáde sí public pé Bẹ́ẹ̀dì Salẹ̀ sì ń bá bọ̀bọ́ ẹ̀ sọ̀rọ̀, a máa dàgbé bá pé Bẹ́ẹ̀dì Salẹ̀ ń ṣe nǹkan against the public.
Tí wíwò tí wíwò.
Tó bá fẹ́ tó bá, the only help tí mo rò pé Bẹ́ẹ̀dì Salẹ̀ lè ṣe fún sí ni pé kó mú lọ sọ́dọ̀ CP, àbọ̀dọ̀ AIG, àbọ̀dọ̀ àwọn CID tó ń ṣe investigation Joseph, tó ń ṣe investigation Mohbad, kó lọ sọ nǹkan tó mọ̀, ó dẹ̀ sọ òótọ́ láì mú nǹkan kan pamọ́.
That's the only way tí mo fi pé ó lè lọ. Any other thing, kò sọ̀rọ̀ ń bẹ̀. Bọ̀bọ́ yẹn mess up big time. Àwọn èèyàn kọ́kọ́ ló dáwọ́ fún gbà tó fi tó wà nínú ẹ̀wọ̀n ni tó ń pariwo fún.
Ìgbà tí ó dùn ẹ́, owó èso kókókó ẹ kò dáhùn, inú ẹ̀ ò dùn.
Lọ́wọ́ tí ò bá ti ṣe nǹkan tó right, ẹ jẹ́ kó lọ jẹ̀wà.
Inú ẹ̀ ò dùn, ẹ rí.
Ẹ̀wà tí ò
Ẹ ó dàbí náà ṣe dùn because the prince, wọ́n jọ ń ṣàbòsí ni. The prince ló ń sọ̀rọ̀ yẹn.
Mercy food Kayo.
Ọmọ wòmí yẹn á di ẹrù ọ̀ràn kọ́nà di ẹrù ọ̀ràn.
Ẹ wò, ó ń kanra, ó ń kanra, ẹ máa wò ó.
Léèyàn lórí lẹ́kìtì máa ń pè ní wàá gbọ́ bá rẹ́dí àti dìde lórí ó dẹ̀ ready àti finish
Ẹ wò, ó fẹ́ jẹ́ ní ẹ̀dànù. Alright, ó fẹ́ jẹ́ ní ẹ̀dànù, ẹ rí.
Ní láti ready láti sọ òótọ́ ọ̀rọ̀ láì purọ́.
Ẹ rí. Ṣé rí?
Àní kò purọ́ mọ́ wù mí bọ̀, sọ òótọ́ ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ rẹ̀. Tó bá fẹ́ gbé ìsàlẹ̀ help through the CP and the AIT or wherever, wọ́n lè help ẹ̀.
Ẹ máa wò ó. Láti orí ìkànnì yìí láti máa já ẹ.
Kí Mr. Yomi kó wà very very careful because àwọn guys yẹn ọ̀bẹ̀yẹ̀ ni wọ́n wà kọ́ ní gan, wọ́n wà straight forward, so wo Yomi gbọ́dọ̀ mọ.
Prince wọ́gàn wà straight forward, the prince tó ń sọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yìí, kó má kàn rò pé bọ́n ṣe wá direct yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa affect wọn direct. Ó lè mú lọ sọ́dọ̀ CP, ó lè mú lọ sọ́dọ̀ ó lè mú lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe investigation, kó lè sọ òótọ́, kó bá ẹni tó bá fẹ́ sọ kó lọ sọ́ńbẹ̀.
All right.
Any other ẹ gbàgbé ẹ̀.
Ẹ wò, alright, tó fẹ́ já.
All right. Thank you very much.
Ó fẹ́ já, ó sì já dànù, ó máa já.
Ẹ ṣé.
Ẹ rí pé kò pàtẹ́wọ́.
Abẹ́kẹ́.
Abẹ́kẹ́ Adé.
Ẹ rí pé kò pàtẹ́wọ́, ẹ máa wò ó.
Tó yẹ nǹkan tó fẹ́ sọ ni pé wọ́n ní case yóò sí lọ́wọ́ ọlọ́pàá mọ́, why tẹ̀tún ní kó máa lọ sọ́dọ̀ ọlọ́pàá?
Abẹ́kẹ́.
I don't understand.
Ẹ jẹ́ kí èèyàn kan sọ pé, ah, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe o, ẹ jẹ́ kó jẹ́ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú prime spending o. Ẹ máa rí tó máa pàtẹ́wọ́, ẹ máa rí. Ẹ jẹ́ ká gbọ́.
The Silence Foundation.
Ẹ lè jẹ́ kẹ́nìkan lọ pè kẹ́nìkan sọ pé àìwọ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dáwó.
Mi ò ní nǹkan púpọ̀ tí èmi fẹ́ sọ. I just have little advice, which is not working with anybody break the Silence Foundation. Mi ò rò bí at this stage.
Hello, sir.
Hello.
Hello, mo ń dá yín lò.
Kí ló ṣẹlẹ̀?
Ok, ẹ jẹ́ kí n take ẹ jọ̀ọ́, one minute. Ẹ jẹ́ kí n take you back to memory lane díẹ̀. Ṣé mo pé Spendi sọ wípé òun ò mọ time tó ń kúrò lé tẹ́lẹ̀? Now nínú write up ẹ̀, ó ní 11 lọ́sàn-án lòun kúrò. Wùmí ní mo ṣe rice fún òun ṣe rice níjọ́ Tuesday tí Mohbad kú. Ó dẹ̀ tún sọ nínú write up ẹ̀ wípé Monday lòun ṣe rice tóun serve Spending. A ní kó má ran Spending lọ́wọ́. Ẹni tó bá fẹ́ ran Spending lọ́wọ́, kó ràn lọ́wọ́. But Wùmí ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́ wípé àwọn team bàbá ni wọ́n coach Spending. In order not to affect that man again, it's better kí wọ́n take Spending tó bá ti ready àti sọ̀rọ̀, kó dẹ̀ gbé lọ sí Kó dẹ̀ gbé lọ sí ibi tó yẹ pé torí ó ti kọ́kọ́ lie under the oath, under the oath òun náà ni kó padà ti lọ sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ wò.
Bless you.
Spending ti lọ sọ̀rọ̀. Tí Spending bá ti ń sọ̀rọ̀ fún ẹnìkan tí ò ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún àwọn Westo tẹ́lẹ̀ wípé Westo, mo sọ̀rọ̀ fún yín, ó yá, ó tún sọ pé kì í ṣe òun lòun sọ̀rọ̀ fún Westo. It's better kó yẹ pé inquest yẹn náà ni kí Spending padà sí kó ti lọ sọ̀rọ̀.
Kó lọ adjust statement ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìgbà tó wọ́n sọ̀rọ̀ platform yìí níjọ́ kan, ó ní
Àbí tí wọ́n ti sọ fún yín pé ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ judiciary, èwo ní títí yín?
9 p.m. Now he is claiming òun kúrò nílé yẹn ní 11
Nítorí pé ó ń parọ́ ni, nítorí pé ó ń parọ́ lọ̀rọ̀ ẹ̀ ò ṣe rhyme. Nítorí pé ó ń pa irọ́ lọ̀rọ̀ ẹ̀ ò ṣe rhyme.
Láti tí sẹ́yìn jẹ́ jọ́ọ̀jì ní báwo lẹ ṣe
Ọ̀rọ̀ ẹ̀ ò rhyme rárá.
Ọdẹ.
Tó bá
Gbogbo alamọ̀ kó parọ́ now. I thought they were saying no to A few days.
Àgbẹ̀ mọ́ o.
Ẹ̀hẹ́n, tó bá ti ready àti tó bá ti ready àti sọ̀rọ̀, kó lọ sí inquest yẹn náà, kó lọ make amendment nǹkan tó ti sọ sílẹ̀, kó lọ make ẹ̀.
Ataya Báwo lọ ṣe yà, báwo ni àwọn people yìí ṣe yàtọ̀ sí Spending?
That's good idea.
That's good idea.
Bóyá mò ń gbọ́ yín jẹ, má bínú yín.
All right.
Mr.
Jẹ́ pé tẹ má bínú, mo sórí máa drop sí, mo ń ṣe nǹkan lọ́wọ́.
Mr. Ah, ìyàwó èrè.
Kọ́là yẹn, thank you so much. Nǹkan tí mo fẹ́ dídì sọ gan nìyẹn pé we should leave Spending alone. Tẹ bá wo right up ọmọ yẹn lénìí tí gẹ̀yìn gbé bọ́ta, ó láwọn tí ń mu bàbá Mohbad, wọ́n ń coach Spending láti parọ́ mọ́ òun. Tí Spending bá ready láti sọ truth ẹ̀, kó sọ truth. Ó ṣì ń rìn ni, kò tí ì jàjẹ́. They need to let us know what really happened. So ẹ jẹ́ ká fi Spending lẹ̀ tó bá nídìí, tó bá fẹ́ sọ truth, kó wá, kó bọ́ta, kó sọ truth ẹ̀, kó gba appropriate quarters lọ because of the implication of what that girl is trying to use right now, pé wọ́n ń coach, wọ́n ń wá àwọn èèyàn pé kó wá bá wọn kó máa sọ̀rọ̀ against òun. That's just it. Kó tó mo torí ẹ̀gùn kìíní.
Ẹ àná òun gan fúnra rẹ̀ gan ẹ̀yìn lọ́wọ́ ìgan bàbá náà ló máa bàbá lòun máa òun fẹ́ báyé bàbá jẹ́ ní títí ẹ̀ ni.
Bí òun ṣe fẹ́ báyé ọ̀tá bàbá jẹ́ lòun wá ń tiẹ̀. Tó ó máa lo as opportunity this time láti máa róòpù bàbá.
Ẹ má fi
Ok, ṣé mo lè
Ó kù sí ọwọ́, ó kù sí
narrative púpọ̀ sílẹ̀.
Má gbé bàbá mọ́ra láti
brother Latida, ó kù sí ọwọ́ àwọn legal representative bàbá because lọ́ọ̀yà Wùnmí ó ti defame bàbá ní live TV.
Legal kọ́. Orí ẹ̀ ti dàrú bóyá pé wọ́n
Wùnmí náà dẹ̀ ti ṣe so many things, so ó kù sí wọn lọ́wọ́ how they are going to defend Joseph Aloba or this media consultant tí Joseph Aloba ń lò that will now try to know how to like train or guide him on what to say, because they need to come out and counter this lady. Ẹ gbàgbé bó ṣe lọ, she's playing a smart.
Mommy J, na you be this?
Abeg o, who dey say Joseph Aloba?
Sorry o.
Una good evening o. Who dey call Joseph
My friend, your mind no go touch ground. My friend.
I miss you. My friend o, who dey call Joseph Aloba? No be Josie again. Joke. Joke.
Bàbá Mohbad sọ pé yes, kó ṣe DNA, òun ti fẹ́, òun mọ ẹni tó pọ̀ mọ́ òun dẹ̀ máa sọ, and the guy is now playing that game now pé òun ready láti ṣe DNA so that this man will now say the àlè tó pọ̀ mọ́ ẹ̀. Ó ti post ẹ̀ sí IG story ẹ̀.
Jókè mú pọ́n bàbá lé.
She's playing a manipulative game which àwọn
No, kò pọ́nlé o. Ó fẹ́ wọ́ bàbá yẹn ni o.
legal representative baba Mohbad tí kò yẹ kí wọ́n fold hands wọn this time around. Irọ́ lọmọ yẹn ń pa. We cannot be saying that. They need to counter her in a professional way and legal way.
Ṣé Jókè ló sọ̀rọ̀ yìí? Ṣé Jókè ló sọ̀rọ̀ yìí? Irọ́ ni o.
Kò ṣe orí TikTok láti máa sọ pé irọ́ ló ń pa. They need to come out and counter that lady pẹ̀lú nǹkan tó ṣe yẹn.
Àwọn critical thinker tí wọ́n ní sense. Àwọn critical thinker
Ẹ jẹ́ kí n continue, wọn tí ẹ jẹ́ ń sọ kọ́kọ́ tó jàgbà lọ́wọ́.
Ẹjọ, ẹ bá mute ẹjọ jẹ́.
Oh yeah, shut up now. Critical thinker tí ò ní sense, gbogbo àwọn critical thinker òṣì àwọn ní kọ́ wá lọ ṣe láéláé, wọ́n ò lè ṣe kọ́kọ́. Wọ́n ti kó brain àwọn tí critical thinker lọ, wọ́n ò ní ròrí mọ́.
Ó dà pé ẹ̀mọ̀ kan tó ń ṣẹlẹ̀. Àwọn people yìí mọ̀ pé the coroner inquest just open on Friday. Wọ́n fẹ́ gbé pressure lé San Wahab Shittu. Èmi mọ nǹkan tó ń tà láti ṣe.
Lẹ́gùn.
Because òun sọ pé bàbá sọ pé àlè ló na ọmọ. Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ kínní ni? Yes, tí bàbá bá náà lè ló lọ́mọ, tó bá ṣe DNA, tí the DNA come negative, then àwọn tó tórúkọ wọn wà lórí Kínní dẹ̀ máa lọ ṣe DNA.
Ẹnu ẹ̀ ń dùn.
Wọ́n kó sì dànù.
This guy, leave him alone. Ẹ jẹ́ kó lọ. Anything tó bá ṣe, bó bá ṣe fẹ́ ṣe láti sọ tòótọ́ fún ara ẹ̀, kó lọ find where. The best thing is, worst tó lè ṣe fún ni wípé tó bá ti ní òun fẹ́ sọ̀rọ̀, kí Mr. Yomi ní kó pàdé àwọn ní bóyá Zone 2 àbí anywhere tó bá ti fẹ́ pàdé ní ìṣojú, because tó bá ní any closed door meeting àbí secret talk pẹ̀lú mú wo gbogbo interview wò mí lẹ́nu o lórí, what is it called, ní ẹ wò, tẹ bá lọ wo Instagram, ó fún un bẹ́ẹ̀ rẹpẹtẹ.
Ọ̀rọ̀ ọlọ́pàá yìí náà ni ọlọ́pàá ni.
Linda Ìkejì gbé ẹ, Instablog gbé, Túndé Ednut gbé, gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀, ó kàn ń crucify débi pé mo gbọ́ tí lọ́ọ̀yà ẹ̀ ń sọ wípé bàbá tún lọ ń bail gbogbo àwọn tí àwọn arrest. Ó sọ tí mo gbọ́ báyìí pé bàbá ló ń bail gbogbo àwọn tí àwọn arrest.
Ṣáwọn ló arrest Ṣáwọn ló arrest?
Lọ́ọ̀yà Wùmí. So all these things now, you just have, everybody should be on their own. Mr. Yomi pìtìpìtì àbí kìtìkìtì àbí how do they pronounce that thing tó ń fún wọn body it yẹn mú wọn gan.
Nǹkan tó bá wọn ló lè sọ.
So ẹ jẹ́ kó continue bẹ́ẹ̀, ibi tá a ti lè rí òótọ́ nìyẹn.
Kí ni Yomi ṣe?
But by the time tó bá ní wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú anybody, Ọlọ́run ọba ń gbọ́.
Mi understand. Abọ́dé làwọn people yìí, kí ni Yomi ṣe?
So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
I don't understand.
Thank you very much. Ẹ ṣé gan.
Yomi has not, okay, àwọn critical thinkers ń sìn. Mo rí iṣẹ́ tó ń ṣe. Kí ni Yomi ń ṣe? Kí ló ti ṣe? Kí ni one thing Yomi has done, please?
Àbọ̀lọ́rẹ̀. Ẹ tani Olúwafẹ́mi.
Tó ti yọrí sí rere, please. Can somebody bring it out for me? I don't know because I'm not understanding.
Ó jókòó round table with CP.
Olúwafẹ́mi.
Was it Yomi that brought back the Yomi?
Hello?
Abike, are you ready to talk, Oluwafemi, or you are still busy?
Yomi brought Okay, Yomi is the
Yeah, I can talk.
Abike, are you also ready to?
person that allowed that is letting
Oh, yeah, talk now, Oluwafemi, please.
Ready.
that is letting Spending speak now.
Mr.
And I was calling Abeke, Abeke.
Lati, ẹ kú iṣẹ́.
So I was like, Abeke, no. Abake.
Okay, the round table, NGO round table that they went for. What was the result? Ẹ jọ̀ọ́, ṣé result kankan jáde láti bẹ̀, ẹ jọ̀ọ́? Ṣé wọ́n sọ pé
Wọ́n fún wọn ní small chops and minerals.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àti gbogbo critical thinkers tó kọ́ pé àwọn everybody kọ́ join together kí bàbá yẹn náà ó máa lọ sí àwọn television station tí Wùmí sọ̀rọ̀ yẹn kọ́ lọ máa cancel because it's like this lady and her team are really really strategizing and they are ready for war.
No, critical thinker ò lọ́pọlọ náà, wọ́n ọgbọ́n náà. No, you think for them. Wọ́n ọmọ nǹkan tó ń ṣe, wọ́n ọmọ nǹkan tó ń ṣe. Ṣé bẹ́ẹ̀ tí àwọn critical thinker tó gún kọ́ yẹn, àbáwọn kan ni.
So if Baba team and legal team and everybody kept quiet now, it's not going to be good for this case for him.
They will keep quiet, madam. They will keep.
Àkọlé máa pariwo bí a máa analyse lójoojúmọ́ káwọn legal team náà kọ́ má tẹ̀ gbogbo nǹkan tí Wùmí ń sọ tó ń kọjá yẹn, àwọn legal team ẹ̀ ló
They don't. They don't. They don't have sense anymore. They will keep quiet. You people have scattered their brain, so they don't have sense again. Get out. Shut up. Legal team wo? Àbá sọ́jà wo kí ló sọ pariwo legal critical thinker? Ṣé critical thinker ṣì wà available ni? Ṣáàyè ní critical.
Ó dà pé ẹ mọ kankan, wọn lè pe San Wahab Shittu. Ẹ rí i pé kò sẹ́ni tó lè kọlu ẹ̀ out. Ọmọ máa gbé critical thinker sí mi. Wọn ò lè, wọn ò bí fádàfádà wọn dá wàláì.
Tó bá yẹ pé nìyàn ṣòro ni, wọ́n ti lanu gbàgà.
Ẹ wọ́n ti ní àwọn lẹ́gà tí wọn àwọn lọ́ọ̀yà wọn.
Bàtà kiri kan. Ìyẹn igbá àkọlẹ̀ ni, igbá àkọlẹ̀ ni lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà igbá àkọlẹ̀. Wọ́n bí wọn rí Sanshitu. That man, I said today I saw him, I knew that man was working. Ẹni tí mo ń praise ẹ̀, àgàtà máa pè mí, ẹ Tóyìn, you can, you see, ẹ gbọ́ ibi tó tún fẹ́ manipulate mi dé. Ó ní Wahab Shittu ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ìyẹn làgàtà o, tó bá ní rọ̀ mọ́ ń pa. Ó ní kò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó ní ẹ lọ́yẹ̀ ènìyàn ṣòro ló máa lọ ń béèrè, ó máa lọ ń béèrè lọ́wọ́ Sanshitu, máa lọ ń béèrè lọ́wọ́ ènìyàn ṣòro pé, ah, báwo ni case, kí ló ń ṣẹlẹ̀, nǹkan tó ẹ sọ fún mi, nǹkan tó ń ṣẹlẹ̀ níbi bíbá yìí.
Àwọn ènìyàn ṣòro ló máa kọ nǹkan tó máa sọ. Ẹ kò ń ṣe
Ọlọ́run, nǹkan tó sọ, Ọlọ́run, mo fọ́ náà bá ṣẹlẹ̀
Kò ń ṣẹjọ́ làgàtà èmi mọ ibi tó ti wá. One with God ló sọ, ó sọ fẹ́mi náà. Kò ń ṣẹjọ́ làgàtà.
Òun ní Ṣé mo máa parọ́ ni? Ọlọ́run, you know say me, I no go lie, I swear. I come dey look say, I come look say, ah ah, eh, still mi ò fọ́, because I know myself, instincts mi, ibi tí bá tó bá ti wà ló ti wà. Kí n tó rẹ́ni change ẹ̀, ó máa pẹ́. I was now looking wípé ní kí ni, no, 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 no. Ṣebí wọ́n ló sọ̀rọ̀, ṣebí mi bá believe ẹ ni. Gbogbo bí mo ṣe ń praise àṣàrà nǹkan tí màmá yìí ò ṣe like mi nìyẹn, màmá burúkú yẹn, just because mo ń praise Sanshitu. And meanwhile, ìwọ Làgàtà fúnra rẹ̀, o ti complain pa màmá One with God yìí pé, ah, o like bóyá máa ń kó máa ń pè, ó máa pè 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 pè, wàhálà ìyá yìí ti pọ̀ jù jàre, ó máa pè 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 pè.
Má blame Làgàtà pé ó support ènìyàn ṣòro. Tẹ bá mọ bí One with God ṣe máa ń ṣe lẹ́yìn, bó ṣe máa ń rubbish San Wahab Shittu, ẹ gbàgbé, ẹ gbàgbé níbi tó bá support ènìyàn ṣòro.
A máa ṣe dáadáa ni o.
One with God gangan ni ẹ jẹ má ẹ Ìyẹn o, èmi á support Làgàtà ń bẹ̀ yẹn torí bó ṣe máa ń sọ fún èmi náà nìyẹn.
A máa ṣe dáadáa.
Ó ní àwọn ọmọ onísọ́lẹ̀ Òdùmọ̀sù lọ́ máa ń kọ nǹkan tí San Wahab Shittu máa kọ tó máa sọ.
Ọlọ́run, nǹkan tó sọ fún mi ni Ọlọ́run ọba ń gbọ́.
So you don't blame anybody. That woman, she's evil. Gbogbo ẹnu mo fi sọ mu and continue calling her. Òun ló gbé wa débi tadé yìí.
Another DM mi á sọ pé kémi lọ correct. Go out, you better, you all should go. Bóyá máa ń kọ́ woman yìí ó ní God tó. Mo wá ń wò pé you don't know me, you don't know me, you're coming to my DM to talk to me like you're talking to your baby. Eh? You don't know me? Eh? See, you all better should go and tell Bukky Jesse to go and retrace, to go and kò ṣe wọ́n tó máa ń lò nìyẹn, to go and change the narrative she's passing around. Ọlọ́run, bí màmá yìí ṣe máa ń kọ́ nìyẹn sínú DM mi.
Màmá o.
One with Satan ni.
With God.
Sọ̀rọ̀ bí kò ń ló dá gbogbo èèyàn yìí.
Ó ti kọ́ fún mi bí ẹ̀ẹ̀mejì.
Gùrẹ́sì ẹnu yín.
Mo ní ẹ̀ẹ́n, okay ma, okay ma, tí mo sọ yẹn, ibi tó end sí nìyẹn. Mo kàn DM TikTok ni.
Ìgbà tí wọ́n yẹn máa bá mi sọ̀rọ̀, ó ní, ṣé o mọ̀ mí ṣá? Ṣé o rántí mi? Ó kàn wọ́n pé, ah ah, wàláì, kó jẹ́ wọ́ gan ni American president gan, you cannot Audacity wo ló ní láti wá sọ pé ṣé o mọ̀ ní? Who are you? Who are you, by the way? Ṣẹ́rí, wọ́n sọ nǹkan kan gbà kan, mo ní ṣẹ́rí, just because pé a ti wá ń fúnra wa ní too much respect. Àwọn ẹlòmíì wà tó wá respect wọn, wọ́n máa fi jọra ẹni lójú.
Wọn ò ní dúró lórí
Wọ́n máa fi
You know, wọ́n máa take advantage of it. Good afternoon.
Wọ́n máa take advantage. Wọ́n dẹ̀ ní mọ̀ pé respect à ń fúnra wa kàn fúnra wa torí pé wẹ́ ẹ jẹ́ ká èèyàn ní wa, Ọlọ́run ló dá wa. Ọ̀nà tá à ń fúnra wa, Ọlọ́run là ń ọ̀nà lára wa. Kì í ṣe pé anybody kàn máa respect. Kò sẹ́ni wọ́ọ̀dì tó ń wú ẹnìkan, kò sẹ́ni wọ́ọ̀dì tó jẹ́ pé yes, ah ah, ìwọ kọ́ ló ra data fún mi tí mo fi connect náà. So why there ìjàrá wa, à ń respect ara wa pé ẹlòmíràn kọ́ pè á kàn sọ̀rọ̀ gbà mí. Ìwọ báwo ṣé òun bí mo ṣe jẹ́ ni ohun ọdún èèyàn tí wọ́n yà ni. Ẹ̀rẹ́ lòmìn báwo ni, kí ló ń ṣe ẹ́, kíní kan kìnìkan kan bó ṣe wọ́n á sọ̀rọ̀ kan ìwò pé ah, ah, kí ló ń ṣe nuisance yìí? Ó ju ẹni tí wọ́n ń fún lówó oúnjẹ lọ náà. Ṣé o ju àwọn tá à ń take care ní street lọ ni? Bọ̀ kéèyàn kan wò kó kàn dákẹ́ ni. Ẹ jẹ́ ká ignore wọn jàre. Ọ̀rọ̀ Wùnmí ló wà nílẹ̀.
Brexit.
Mọ̀ bóyá àwọn ti
Wùnmí ti make it popular ò ṣe mọ̀ ṣá.
Orí ẹ̀ ló gbálẹ̀ náà ò ṣe rí mi ìdí rẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn.
Ẹ rí nǹkan tí mo sẹ́yìn sí yín ni.
Wọ́n rí gbogbo cut and join ohun tán lọ sí cut and join, wọ́n lọ mú ẹ tó wá cut and join, ẹ tó wá gba ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ẹ check ẹ nìyẹn.
Ẹ mọ̀ nǹkan tó sọ ni. Ẹ mọ̀ nǹkan tó sọ ni.
Ọ̀rọ̀ yẹn wà láì rárá, kò tiẹ̀ dọ́gba.
Ok. Ẹ mọ̀ nǹkan tó sọ Gurexi. Èèyàn kan, wọ́n ní èèyàn kan lọ post pé finally Gurexi's voice is out. Gurexi's voice note is out. Meanwhile, only a gullible person will think that's your voice note. That's a live stream that they recorded. Don't cut. Táwọn wèrè cut.
Cut and join, mú nǹkan tí mo sọ yín, mú sentence kan àbí word kan, join ẹ̀ nílé, join ẹ̀ nílé. Tó wá sí ẹ̀ lórí
I'm listening to him. It's not, they are not making sense for me. I don't know.
Tó wá gbé sórí voice and voice identifier kìíní.
Ẹ mọ jàre ṣe fún nǹkan kan.
Kan ni Olúwa tú àṣírí ìka ènìyàn yìí, má jẹ́ kó sí ìsinmi fún wọn.
Tọkùnrin bá ti ń sọ̀rọ̀ báyìí, ẹnu wọn máa ń dùn.
Ìkan nínú wọn ni mo jẹ́.
419.
Mo sì gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò sọ̀rọ̀.
Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ Ṣe bẹ́ẹ̀ rí.
Àwọn ta ni?
Ọlọ́run mọ ìgbà àti àkókò tí ó máa fi àṣírí yìí wọ̀n. Ẹ wá gbọ́ bí Lagos State fẹ́ bí wọ́n kọ̀
Ta ló sọ̀rọ̀?
Wòlíì Báàlì lélẹ̀, àwọn wòlíì Báàlì.
nítorí pé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ nìyẹn.
Mi ì tiẹ̀ tí gbọ́ nǹkan tó sọ tó sọ pé mi ì
Bí APC gbọ́ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ẹ gbọ́ mi dáadáa.
Àwọn wòlíì Báàlì ni tó bá ti forúkọ Ọlọ́run búra yẹn, ẹ ti mọ̀ pé wòlíì Báàlì ni wọ́n.
Election ti ń súnmọ́lé. Àwọn ogun ọ̀run á dìde fún Mohbad nítorí ọ̀rọ̀ Mohbad. Kò sí ohun tó máa ṣe é ṣe fún wọn ní àkókò yẹn.
Gbogbo wa la mọ̀ yẹn. Ìyẹn ò kì í ṣe pé ó fẹ́ jíṣẹ́.
Ẹ tún mú pẹ́ẹ́nì yẹn, ẹ tún kọ déètì ní sílẹ̀.
Bẹ́ẹ̀ni wo.
Kò ní sí ohun tó máa ṣe ṣe fún wọn nítorí pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ṣẹlẹ̀, ọ̀run sọ̀rọ̀ lọ́jọ́ náà, ó sọ fún wọn wípé ẹni báyìí ló pa Mohbad, ṣùgbọ́n nítorí pé wọn ò gba àwọn èèyàn láàyè pé ká sọ tẹnu wá síta nítorí pé a jẹ́ ẹlẹ́ran
Ta ni ta ni kó kọ pen?
Ẹjọ ibo lẹ́ni yìí wà platform wo ló wà?
ara, ṣùgbọ́n ẹni tó ń gbé nínú wa ju gbogbo ayé lọ.
Ó ní òun Olúwafẹ́mi kìnìkan anything Fẹ́mi ṣá 419.
Èmi ò fẹ́ mọ̀ nípa ẹni tí wọ́n ń pè ní spending or no spending, ṣùgbọ́n nǹkan tó dé èmi lójú ni wípé Bíbélì ní bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí.
Ẹ máa gbọ́ o. Ó sọ̀rọ̀ bí Ọ̀túnba. Àwọn èèyàn tó bá sọ̀rọ̀ bí Ọ̀túnba ẹmọ yẹn 419 ni wọ́n inú wọn dùn.
Aláìṣòdodo ènìyàn wọn kì yóò nísinmi nínú ayé.
Eléyìí a máa mú a máa mú obìnrin dó ni.
Torí pé wọn ò ṣòdodo pẹ̀lú ọmọkùnrin yẹn.
Àmúdó.
Kẹ́nìyàn ní ọkọ, kí ọkọ ẹ kán má kán sin ọkọ kán tún wú jáde, kán gbé sílẹ̀ síbì kan. For once, o ever sọ̀rọ̀ nípa pé ẹjọ́ ẹ̀yin ènìyàn, ẹ bá mi béèrè lọ́wọ́ ìjọba, ikú tó pa ọkọ yìí, mo fẹ́ mọ̀. Ó fi ọjọ́ kan báyìí sọ̀rọ̀ lọ́bẹ̀ rí. Ó wá rò wípé ibi tí ẹ̀yin kọrí sí yẹn náà ni gbogbo ènìyàn máa sùn tán máa kọrí sí. Kò lè rí bẹ́ẹ̀ sà. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, nígbà tí Ọlọ́run mi ń bẹ lórí ìtẹ́ síbẹ̀ tí ò yípo padà, lábẹ́ àṣẹ Olódùmarè, nípa agbára tí ọ̀dà àgùntàn, nípa tí májẹ̀mú Ọlọ́run lórí ayé ọmọ Mohbad yẹn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, májẹ̀mú wà lórí ọmọ náà. Àsọtẹ́lẹ̀ Ọlọ́run lórí ọmọ yẹn, Yóò padà wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n pé ẹni tó pa Mohbad máa lọ gbé, ẹ gbàgbé ẹ, kò lè rí bẹ́ẹ̀.
Ẹjọ́, ibo ló wà láti
Ọlọ́run ò sọ pé ó máa rí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Àṣírí ikú tó pa ọmọ yẹn máa tú.
Múlẹ̀.
Mr.
Ẹgbẹ́ ló
Lati, ẹ gbọ́ mi dáadáa níbi tí ẹ wà yẹn, ọ̀rọ̀ á máa gbé yín lọ́wọ́ sókè.
Níbo?
Arúgbó ọjọ́ á máa fi agbára kún agbára fún yín.
Bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ìdájọ́ ọ̀rọ̀ Mohbad pátápátá, àtẹni tó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, àtẹni tí ó tó jẹ́ pé ìfà ọ̀rọ̀ Mohbad ká àwọn kan lára débi pé wọ́n ń ṣàárẹ̀ nínú ilé wọn.
Fish pie, Olúwa gbọ́ pẹ́ wa. Bàbá.
Ẹ wá sọ fún mi pé Ọlọ́run á dẹ̀ máa wò kí àwọn ènìyàn kí wọ́n máa ṣàárẹ̀. Mohbad kú sọmọ wọn,
Hello, Tóyìn.
Rábì.
ṣùgbọ́n wọ́n dúró lórí òtítọ́.
Wòlíì.
Gbogbo ọkàn tó ń pọ̀ gbẹ ìdájọ́ lórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run á ro tiwọn, á sọ̀rọ̀.
Tóyìn.
Ẹ ká gbọ́ rábì náà.
Hello.
Tóyìn, hello.
Bàbá rábì.
Mr. Grace is calling you.
Rábì.
Ṣé kìí ṣe bọ̀wọ̀ tó ṣe skit ẹgbọ́rọ̀ Olúwa ó yẹ fún mi ní ọ̀pá ẹ̀yìn méjì.
Mi mọ eléyìí mi mọ eléyìí rábì wòlíì mà.
Ọ̀pá ẹ̀yìn méjì. Ẹ̀fà lè sí.
Jésù Kristi lórí meat pie àti yogurt, fish pie àti yogurt. Allahu Akbar. Allah eya.
Kò yẹ kó máa ṣeré, ó yẹ kó wọn kó Ramadan wà ní àwọn èèyàn gbà
Yẹ kó máa ṣe
Ẹlẹ́dàá mi súre fún gbogbo àwọn tó ń fẹ́ ìdájọ́ òtítọ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Àwọn èèyàn ń gbàwẹ̀ náà.
Mo wá lórí Mr. Yomi.
Níbo?
Yomi lábẹ́ bó ti wù kó rí.
Bàbá tí
Àwọn ọ̀tá wọn á kóra wọn jọ, wọn á dìde ogun, ṣùgbọ́n gbogbo wọn máa ṣubú níwájú Ọlọ́run
Ẹni tó gbé wá ló ń kì yẹn.
Nítorí gbogbo ẹni tó bá ti fẹ́ ìdájọ́ òtítọ́ lórí ọ̀rọ̀ Mohbad, Olúwa yóò gbé wọn ró, wọn á sì ja àjàyè, wọn á ṣẹ́gun.
Ẹni tó gbé wá ló ń kì yẹn.
Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ sà, ẹ máa look forward, ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ bó ti wù kó rí. Ẹ tọ́jú orúkọ ẹ sí abẹ́.
Lórí ọ̀rọ̀ Mohbad, Olúwa gbọ́ pẹ́ wa.
Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ kí wọ́n tó ṣe the next.
Ah, Nigerians,
Mr. Yomi sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní ohun tó ń bọ̀ níwájú ìtúwọ̀n bá ṣọ́ra, ó ló máa ju ọ̀rọ̀ EndSARS lọ.
Ẹ̀mí mímọ́ ni mo fi ṣí yúgọ̀tì. Jẹ́ ńlá cover ẹ̀.
Ṣùgbọ́n àwọn èèyàn àìkíyèsára wa ò jẹ́ ká máa mú ohun ènìyàn lóhun Ọlọ́run.
Ẹ fi story lẹ̀, brother.
Ẹ dẹ̀ máa retí ohun tó máa ṣẹlẹ̀ yẹn lóòótọ́.
Ẹ ṣé gan.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mo dúpẹ́ gan sà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹjọ́, ibo ni àwọn ilé wà? Ibo ló wà láti
Thank you so much, sir. Ẹ ṣé gan ni, sir. More anointing. God bless you, sir. Ẹ ṣé, sir.
Which more anointing?
Thank you, everybody. Abẹ́kẹ́ Adé.
Thank you. Àbákẹ́ Àdé.
Ẹ get out.
Yorùbá ni mí. Yorùbá là ń sọ. Mr. Lati, ẹ
Kí ni wòlíì yẹn sọ tá a gbọ́ rí? Ẹ sọ fún mi náà. Kí ló ní
Wòlíì mà kò wá rí, kò rí pé èmi mu yúgọ̀tì àti.
Ah, ó lágbára
Ẹ má fi ohùn yẹn ṣeré o, ẹ má fi ohùn yẹn.
Nàìjíríà wà gọ́lébù o, Ọlọ́run ṣàánú ayé mi o.
Ìyá mọ́mí ire àánú, mọ́mí ire àánú, Ọlọ́run ò mọ̀ pé à ń ṣeré. Ẹ fi ẹ̀kẹ́ nìyẹn sọ tiẹ̀ ká máa ṣe nǹkan tá à ń ṣe lọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ó dáa, kò burú. Ah, ó lágbára o.
19 ló gbé wọlé. Ibo ló wà láti 2023? Àwọn ẹ̀ṣẹ̀ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fi hàn wọ́n ni nígbà tó rí pọ́n ṣiṣẹ́ dé ọ̀rọ̀ wọn jáde.
Mo wo mọ́mí kò ní yéètì, Ọlọ́run ò mọ eré. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká máa ṣe nǹkan ẹ jẹ́ ká tẹ́gùn tí ẹ̀yẹn fẹ́ lọ bẹ́yìn, ká rọra máa ṣe nǹkan tá à ń ṣe. Ọlọ́run ò máa wàdà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ní ká máa ké ni. Ọlọ́run mọ àwọn ọmọ, Ọlọ́run mọ comedy náà, comedy.
Ó ní ìyẹn sọ pé inú ilé yẹn ni Mohbad kú sí. Mo ní ṣé àwọn ọmọ yẹn tẹ́lẹ̀ ó ní rú. Mo ti rẹ́rìn-ín yọ̀, mo ní ẹ̀ ó ní ẹni tó pa inú ilé yẹn lọ wà.
Ẹ wò, ẹjọ́ ẹjọ́ mọ́mí kóòsì bọ́lẹ̀ mọ́mí kóòsì ó dà pé mọ́mí kóòsì wà ní Sunday Bible.
Mo ní nǹkan tá ti sọ.
Ẹjá mọ́mí kóòsì bọ́lẹ̀, ẹjọ́ mọ́mí kóòsì ẹ bọ́lẹ̀ ẹ̀ sí.
Wòlíì mà, mo wà nú ẹ̀mí báyìí. Ta ló já mọ́mí coach? Ta ló já? Ẹ̀mí mímọ́ ló já mọ́mí coach bọ́lẹ̀. Mọ́mí coach, mọ́mí coach. Ta ló já ọ bọ́lẹ̀ ń break the foundation? Ta ló já wọn? Ta ló já wọn? Ta ló èmi kọ́ o.
Àwọn bàbá ẹlẹ́mìí ló já wọn.
Ẹ má wọrí, èmi mo bọ́lẹ̀, èmi mo bọ́lẹ̀, èmi mo bọ́lẹ̀. Mọ́mí yéètì ní kí wọ́n já mi, mi fẹ́ kẹ́ ẹ já mi kí n tó jára mi mọ́, mo ti bọ́.
Ṣeré ni.
Tí bá ti Bá ti rí pé ẹ sọ̀rọ̀ pásítọ̀ yìí mọ́, máa padà wá. Ẹ jẹ́ kí n bọ́lẹ̀.
Ó ti àsọmọ, ẹ jókòó, ẹ gbọ́dọ̀ bọ́lẹ̀ o. Tẹ bá bọ́lẹ̀ ń bẹ̀ yẹn, tẹ́lẹ̀ ayọ̀ ni o.
Ó àsọmọ. Ó fọ́ ni.
Ẹ wò, ẹ fi má ẹ rí, ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tẹ bá tó bá jẹ́ Muslim yìí, tó bá jẹ́ Christian, lóòótọ́ máa ní nǹkan tó lè máa sọ, ó lè lè sọ ǹbọ̀ Ọlọ́run ò máa wà ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Ó wá ó kọ máa yẹn àti Ọlọ́run.
But
Òkè wọ́n ní òsì wọ́n náà ń gbàwẹ̀ lọ́wọ́, ìwọ ń jẹun lórí national television.
Point yẹn làwa wà fún.
All right.
In addition, sí Bra Yomi àti Sister Abeke Ade.
Wonder.
In addition, ẹ wo bàbá. Bàbá jáde ní last interview tí bàbá ṣe. Bàbá ní ha, ẹ dẹ̀ ràn mí lọ́wọ́, ẹ̀yin people yìí, kò yé mi mọ́. Ẹ bá mi wá justice fọ́mọ mi. Nínú gbogbo interview tí Yomi, tí Wùnmí ti ń ṣe, níbo ni Wùnmí ti sọ wípé ẹ bá mi wá justice fọ́kọ mi? Wọ́n wá sọ wípé ó ṣe interview kan, àánú wá ń ṣe àwọn àánú wo ló ń ṣe àwọn èèyàn?
Ẹ ṣe ẹ tún wá wo nǹkan tọmọ yìí ṣe. Gúrẹ́sì ti wà lórí Instagram bó ṣe wà yẹn o.
Yomi ti bọ́lẹ̀.
Gúrẹ́sì tó sì ń bá Mr. Yomi fà lánàá, òun náà ti wà lórí Instagram tó ló ti gbé picture ẹ̀ tó fi wọ agbádá blue síbẹ̀. And these critical thinkers, where are they? Because ó yẹ kó ọmọ nǹkan tó fẹ́ ṣe nísìnyí, torí bàbá yẹn number one, he cannot express himself very well.
Àwọn wà lórí Wọ́n wà lórí
Ibi tí bàbá ti rí number one problem nìyẹn, kò lè express ara ẹ̀. Even tó bá ń sọ Yorùbá ń gbà mí, wọn ò mọ ọ̀rọ̀ wọn tó.
Critical thinker, kí ló tún pè wọ́n fún?
Ọlọ́mọ ẹ̀ kí ọ̀rọ̀ ogun wàhálà kò síyàn tó gbàdúrà ẹ̀ but tí ó bá ti wá
Ṣé wọ́n ṣé wọ́n rí rẹ́gísítà critical thinker, wọ́n lórúkọ mi yẹ.
Sá.
Wọ́n lórúkọ mi nínú rẹ́gísítà critical thinker ni.
Orúkọ yín àti fọ́tò yín wà ní Instagram.
Ó wà ní Instagram.
Bẹ́ẹ̀ ni lẹ́ trend lọ́wọ́lọ́wọ́ báyìí ní Instagram.
Èmi ò ẹ̀wọ̀n mi ṣe rí ọ̀dẹ̀ àtòjó ló máa gbọ̀n. I'm not bothered. Kọjá níṣó court táwọn nígbà court wọlé.
Mr. Gure, Mr. Gure, Gure, Mr. Gure.
Pẹ̀lú voice note ẹ̀ ní tí mo kọ́ síbẹ̀ pẹ̀lú VN.
Ẹ̀gbọ́n VN ló lọ sọ́bẹ̀.
Ó wà lórí Instagram náà, ẹ lọ wo gbogbo ẹ̀.
Ó jọ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ó fẹ́ gbọ́ VN, VN.
Ẹ lọ wo gbogbo ẹ̀ náà. So lèmi ṣe ń sọ yìí pé at this point, tí àwọn èèyàn kan bá fẹ́
Point tí lady yẹn ń try láti make kò yé mi.
Thinkers and they are not doing anything.
Was it a crime kéèyàn wà lórí Instagram?
Ṣèbí gbogbo yìí tọmọdé ìyá yìí tó ń ṣe yìí.
Àlọ́tẹ̀ ni wọ́n, òpònú ni wọ́n.
Ṣé crime ni?
Ó mẹ́yẹ bọ̀ lápò ni.
Because every one of us la wà lórí la wà lórí Instagram.
Ìgbà tèmi tiẹ̀ ń sọ ní pé ṣẹ́rí girl yìí tí lọ́ọ̀yà ti fi lè tẹ̀lé gbé Arise TV, it means our legal team are working perfectly and they are orientating her in what and what to do, what to say.
Ó support Wùnmí ni.
Ẹ jọ, critical thinkers ti bàbá ń bo lọ́wọ́, they are lost. Àwọn legal team bàbá ìbò lọ́wọ́, they are lost. 17 years that girl nísìnyí ó lóun fire to fire ni.
Bàbá ò ní kankan láti
So now tí wọ́n bọ́ bàbá bàbá
The court, we're in the court, we're not supposed to be on the social media láti máa defend nǹkan tó ti wà ní court.
because ó
Òun
Ṣé lè lọ
Jọ pé nọ́mbà wà ìyá kílẹ̀ tí pé ìyá alámàlà ó ti
òun
Jọ̀ọ́, ẹ má anybody, ẹ má jẹ́ kí bàbá jáde wá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
sọ pé Now this girl òun náà tún ti add up pé bàbá ló lọ ń bí gbogbo èrò gbogbo àwọn tó tì mọ́lé.
Gbogbo ariwo tó ń pa yìí, ó fẹ́ jẹ́ kí bàbá yẹn tún jáde ni o. Ẹ má jẹ́ kí bàbá jáde wá
So níbo lẹ ti fẹ́ yọ bàbá nísìnyí, torí pé this guy is gradually gaining public sympathy.
Yes.
Ẹ farabalẹ̀, mọ́ ọ̀pá ajá mi ò bọ̀, ẹ farabalẹ̀ torí pé mo ti mi ò lè tó mi mọ́. Ẹ farabalẹ̀ o, ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
A máa sọ̀rọ̀ lọ egun.
Wọ́n ìta ń fẹ́ dára wa.
Ó ti mọ̀ pé máa já ẹ̀ náà.
Wọ́n ìta ń fẹ́ dára wa. Láti fọ́fíìsì dé, wọ́n ti pe Wùmí. Ẹ jẹ́ kí Sankitu ṣiṣẹ́ ẹ̀. Gbogbo kan sọ̀rọ̀ bí olórí burúkú. Wọ́n ní pé wọ́n ní kí ẹni Sankitu ti lọ sẹ́ni ẹ tó wà òkè ká. Wọ́n láwọn onígbùsùn wọ́n ti lọ sẹ́ni ẹ wà òkè ká.
Wọ́n láyé àjà.
Tó wọ́n kàwé ṣá tó.
Ó ti rán ọjọ́ òun.
Èmi gan block ẹ̀ kó tó má kú.
Ó ti rán ọjọ́ òun.
Lè máa ṣe gbogbo kíní tí bàbá máa tún lọ sọ̀rọ̀. This guy is coming out gradually and she's gaining public sympathy gradually.
How now? How?
Kọ́ lọ ọmọ bó ṣe máa arrange bàbá náà tí bàbá náà máa bẹ̀rẹ̀ sí máa voice out.
Lọ arrange bàbá ẹ̀.
Ibi tí Mr. Yomi ti nọ́rọ̀ ni pé ó involve àwọn náà in some in some interview tó ń ṣe.
Arrange bàbá ẹ̀ Kò gbé síta.
Mr. Yomi rè, he can express himself very well, but baba cannot.
Ẹ ó kàn tẹ̀
Baba Mohbad ò lè express ara ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ṣé Yomi ló sọ Kóredé nù?
So Bàbá náà bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń kọ̀ tí Wùmí bá ti ṣe interview, wọ́n á mú old kíní interview bàbá.
Ẹ bá round up.
Wọ́n á mú old interview bàbá.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ má bínú mà.
Wọ́n fi gba.
I want to interject you láàrin kan mà.
Sister Toyin, can somebody tell this woman wípé on social media, that is where we hear our opinion.
Ẹ má bínú mà. Ẹ má bínú mà. I will disagree with the statement wípé bàbá cannot
Court gangan ni things are happening.
báwo lẹ ṣe put ẹ̀ pé bàbá ò lè sọ̀rọ̀ fúnra wọn, express himself.
Inú court gangan ni the real thing.
No, I want to disagree with that ma.
Ah, Nigerians, ó ga o.
Gbogbo interview tí bàbá ṣe kọjá, mostly eléyìí tán ṣe last yìí, bàbá sọ̀rọ̀, everybody tó wà níbí báyìí nígbà tá a gbọ́ interview yẹn, we were all moved. Gbogbo wa la dìde, gbogbo wa la sọ̀rọ̀ níbí báyìí pé bàbá, ó máa dáa fún yín. Bàbá sọ̀rọ̀, express ara ẹ̀ ní language tán lè express.
Ó ṣe jàre onílé.
So
Báwo lẹ ṣe fẹ́ kí bàbá ṣe tó express ara ẹ̀?
Ó ṣe onílé jàre, ọ̀dẹ̀rẹ̀ lórí wọn.
Bàbá lè wẹ́ẹ̀ni ò tí gbọ́ interview yẹn torí pé ó depend lórí ìyànbá tó interview àbí.
Bóyá ẹ̀dẹ̀ ṣe join Justice for Mohbad yìí ni.
No, I've been there. Mi kàn máa quiet lórí ẹ̀ ni.
How many
So ìyẹn
Ìyẹn ti sọ̀rọ̀ olófo obìnrin.
Ah, ah, since day one mo ń tẹ̀lé yín, bọ̀dà láti torí lórí fracas tó mọ̀ òní mo kàn máa ń wò mo ń wo gbogbo ẹ̀.
ìyẹn ìkíní.
Àwọn tí Wùmí ní àwọn tí Wùmí nìyẹn.
Ìyẹn ìkíní mà. Ṣe rí ìkejì àti àwọn tí wọ́n kóra wọn jọ tán lọ in inquest way, justice ni wọ́n ń wá, they are working, iṣẹ́ ribiribi náà ń ṣe ń bẹ̀, àti àwọn tí wọ́n kóra wọn jọ tán lọ in Break the Silence Foundation, iṣẹ́ làwọn náà ń ṣe. Okay, you are on call, sorry sir.
Trade, they are insane. These people, this one. See as we calm down for here, no pressure, nothing.
Okay, ẹ continue what you
Àwọn tó ń ṣiṣẹ́ through through Break the Silence Foundation, iṣẹ́ ni wọ́n ṣe.
The real justice fighters, see them here. See how they are balanced. See how they are calm.
Ṣẹ́rí, the only thing tí mo kàn gbàdúrà ní side méjèèjì ni wípé ṣẹ́rí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun ní side inquest, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun ní side ti ọlọ́pàá ní Break the Silence, ká ní wípé àwọn méjèèjì lè fìmọ̀ ṣọ̀kan.
See how they are doing. Àwọn iṣẹ́ àwọn eléyìí fẹ́ gbé justice lé lọ́wọ́ àwọn oníwọ̀nranwọ̀nran.
Àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ́ kí wọ́n máa rí ọwọ́ yọ̀ sí wọn nímú.
Ẹ wá mú wọn rìn, wá mú
Yes.
So kò ń jẹ́ wípé àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, wọn ò ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ ń bíbà yẹn náà, they are working, but I agree, àwọn méjèèjì ní nǹkan tó ń fa issue tó fi ń sáwọ̀ wá láàrin.
Ẹ̀yẹ́ wá wò, ta ló máa jìyà àwọn méjèèjì tí ò agree yẹn? Kò ń ṣe bàbá ni. Torí bọ́mọdé ṣe ti ń grant tó ti bó ṣe ti ń grant interview.
Ta lọ́mọ ẹ̀ kú?
Ẹ tó àtẹ lọ tó dà pé tí rọ update ti pẹ́, má jẹ́ kó dà pé bóyá à ń drag yàn kan níbà.
Ta lọ́mọ ẹ̀ kú?
Lady yìí, ọ̀dọ̀ Wùmí ló ti wá.
No, we are not dragging anybody, but they should arrange baba immediately. Kí bàbá náà bẹ̀rẹ̀ sí máa ṣe interview tiwọn.
Kò ní yẹ.
Lọ arrange bàbá ẹ.
Because ọmọdé tí ó ti ń gradually gaining public sympathy.
Public
Ẹ lọ wo gbogbo nǹkan tó ń ṣe. Ó ń gbé gbogbo ẹ̀ pẹ̀lú VN o, even ti spending yìí, ó gbé VN ẹ̀.
Kó gbé tèmi
Òun náà ti di blogger lọ́wọ́ yìí, ó ti di blogger, ó ti di blogger.
Kó gbé tàwọn èèyàn tó wà bí náà.
Anybody má wàá gba spending nísìn. Ẹ jẹ́ kí spending náà pọ̀ nǹkan tó bá wà nínú ẹ̀ out. Kọ́ máa jọ lo aggressiveness yẹn fi máa pọ̀ gbogbo nǹkan tó ṣe. So àwa máa fi point. Torí point yẹn làwọn èèyàn á fi lè ṣe nǹkan àwọn ibẹ̀ náà la máa ti rí nǹkan gbogbo tó ṣẹlẹ̀.
Ó máa ṣe Ó máa ké
A ti gbọ́, a ti gbọ́, ẹ mute.
Ọkùnrin ò ní balẹ̀ lórí ìkànnì yìí.
Ma.
Your mind no go
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
touch ground.
Ṣé àwọn tí Wùmí ti wà rí wẹ̀, ẹ má dà wúwà tó sọ̀rọ̀ yẹn lóhùn. Interview tí yóò tó gbà láti jọ ìtàn. Ẹ̀yin lẹ́kùn sì jáde ní ìṣe.
Ó ti já wọn, ó ti já wọn.
Wùmí ló ti wà mo dà mọ̀ dáadáa, ẹ lé ẹ lé tẹ̀tẹ̀tẹ̀tẹ̀.
Jọ ẹ má involve mi pẹ̀lú ti Wùmí. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ rí mi lọ́dọ̀ Wùmí àbẹ́ anybody.
Ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn jàre wọn.
Ẹ ti Wùmí, do I know her?
Sanjay, lẹ́yìn Sanjay, ẹni abilọ́ra àbóyá àbọ̀lọ́rẹ́ ni.
Ẹ jẹ́ ẹ̀sán kankan ká tó máa gbọ́ kínní lọ.
Bóyá sọ̀rọ̀.
Ọdún bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo fẹ́ sáré mo fẹ́ sáré sùn.
Rọ́lá tí ẹ ṣe gan-an ẹ fún mi lọ́pọ̀tunity àti sọ̀rọ̀.
Mo fẹ́ sáré sùn. Bọ́dà ṣe jẹ́ pé láti la fẹ́ máa gbọ́ báyìí. Àwa tá a ní táwa intelligently inclined. Àwa ń gbọ́rọ̀ àwọn tó jẹ́ pé ọpọlọ wọn àtẹ́lẹsẹ̀ ló wà. I don't care anyway. But nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ níbí láàárọ̀ yìí ni pé bàbá Mohbad, Emperor Joseph Olúwabámiwò Alọ́ba, òun ló fi Wùmí jáde. Ah, vengeance rí i pé mo fi emperor sí o, àwọn táwa nílẹ̀ o, emperor. Òun ló ti Wùmí jáde láti inú kòtò tí Wùmí wà. Ìjà ń para ọ̀rọ̀ bàbá ni Wùmí bá jáde. Bàbá ò lè torí Wùmí jáde mọ́. Bàbá ti kọjá stage tí Wùmí wà lọ́wọ́lọ́wọ́ yìí. Stage tí Wùmí wà ni pé Kí ejò ọ̀rọ̀ bàbá ń ṣa lọ́wọ́, ó dẹ̀ ń jẹ̀rora. Kò dẹ̀ sí ìtókun àwa ti ṣiṣẹ́ wa kọjá ibi tó ń wà. Kó máa tẹ̀lé wa lẹ́yìn. Ẹ̀yìn ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tàn yẹ́ ẹ̀. Kó máa tẹ̀lé wa lẹ́yìn. Bàbá ò nítorí Wùmí jáde. Bá a ṣe wà yìí, ọpọlọ àwọn critical thinker ti wa kò ní dọ́bà. Wọ́n ti ṣiṣẹ́ kọjá ibi tẹ́yìn wà. Ẹ lè wà kẹ́ máa kí 1,000 máa wò yín. Ẹ lọ́pọlọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn critical thinker tiwa, wọ́n ti dí gbogbo border láì fẹsẹ̀ rìn lọ border. You see, àwọn critical thinker tiwa, wọ́n dí gbogbo border, wọn ò dí ẹyọ kan o, wọ́n dí gbogbo border láì fẹsẹ̀ rìn dé border. What are we doing here? Àwa tá bá rí i pé a ti kọjá ibì kan, àwọn tínú rún, àwọn onínú rírun, àwọn náà sọ̀rọ̀ lọ́wọ́. Me, I no dey hear all this one because I need láti dé coroner kí Wùmí kó gbogbo cassette ẹ̀ dání, ká kó tiwa dání. Ibi tó ti sọ yìí pé ikú tó yẹ kó pa Liam ni ẹni ni Mohbad gbà kú, àwa náà máa gbé dání. Ṣe bó mú ti Mr. Guresi jáde, a tún máa wá tún sọ fún pé don't listen to that boy o, so that my husband will not get justice. A tún mú dání. Àwa fúnra wa a ti múra ẹ̀ dání o, a múra Wùmí dání. Ibi tó ti pe bàbá pé ikú máa pa yín, ikú máa pa yín tí kankan bá ṣe lè, a tún máa mú dání. Ẹ jẹ́ kó máa sunkún lọ. Àsìkò ẹkún Wùmí ló wà yìí. Ọkàn Wùmí Adébánjọ Cynthia, girlfriend Mohbad tó lóun bí Liam, ọkàn ẹ ò ní balẹ̀, ayé ẹ ò ní dá. Ó yẹ record ẹ̀ kó o mú sí nǹkan tó máa máa play. O ò ní ṣoríire. Tó o bá lo 200 ọdún láyé, ẹran ògún ló máa jẹ́. Na me dey talk am. O ò ní ṣoríire.
Bẹ́ẹ̀ ló máa rí.
Wùmí.
Àṣẹ ọ̀run gùn ún.
For me, I no dey even care. I don't have time for Latisne and àwọn òpònú tó jọ ń gbélé ayé wọn. I don't have time. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ àtijọ́ tí mo ti rí Latisne, tẹ bá fẹ́ sọ̀rọ̀ tó máa tú ayé bàbá ṣe, tí ó máa fi ojú ọ̀nà sí nǹkan tá à ń wá.
Ó máa pa yín lẹ́nu mọ́ ni.
Á jẹ́ yín bọ́ọ̀lẹ̀, á pa yín lẹ́nu mọ́. What am I doing on that ọ̀dọ̀ your platform? Ọ̀dọ̀ your. What am I doing there? Me, I don pass am. Baba will not come out. Ẹ lọ máa sunkún. Lẹ́sàn Ṣítù kò ní bá yín fọ̀bẹ jáwùrà, kò sí ní level yín. Ẹ̀yin àtẹnìyàn ṣòro lẹ́jọ́ wà ní the same base. Bàbá Ṣítù ti kọjá yín. Àwa tá a gbọ́kàn wálé Ọlọ́run àti Ṣítù, àní ṣéèkì, àní mì. I am saying it this morning. Bàbá ò jáde torí Wùmí. Wùmí máa sáré kú ni. Gbogbo ibi tí bàbá ti kọjá ni Wùmí ṣe ń rìn. Kí ló ń sọ? Ṣé Instagram náà ti fẹ́ dá ẹjọ́ ikú Mohbad ni? Ṣé lọ́ra Linda Ìkejì ló máa dá ẹjọ́ Mohbad ni? Ṣé Túndé Ednut ló máa dá ẹjọ́ Mohbad ni? Àbí àwọn blogger ló fẹ́ dá ẹjọ́ Mohbad? Àní kò ní yẹ gbogbo àwọn tó ń gbé ẹnu yẹn wá. Kọ́ lọ máa gbé kiri. Ó yá, ẹkún ni Wùmí máa máa sun kiri sẹ́. Wọ́n ló bá Mohbad jà. Ó nǹkan òyìnbó tó bá mọ̀ pé òun ò bá Mohbad jà, ẹni kó gbọ̀nà inquest lọ́lọ́run 14 afẹ́rí ń bẹ̀. Kó má kọ́ ọlọ́pàá dání o, torí kò sẹ́ni tó ń wá wèrè. Kó lọ jẹ́jọ́, kó lọ sọ̀rọ̀, kó lọ sọ nǹkan tó mọ̀. Wákàtí wákàtí ó tún sọ ni nọ́ọ̀sì fi ń fọ́kọ ẹ̀ lábẹ́rẹ́. Gbogbo wákàtí mẹ́tẹ̀ẹ̀ta tán fi fún lábẹ́rẹ́ mẹ́ta yẹn, rice ló ń sè ń sàlẹ̀. Kó lọ sọ ní court. À ń dúró dé. Aló ti ya wèrè, ìyá ẹ̀gbọ́n ya wèrè, bàbá ẹ̀ ya wèrè. Platisne gan tó tún sọ lórí platform ẹ̀ láàárọ̀, òun náà síwín. And another thing tí mo fẹ́ sọ fún yín nísìnyí ni pé mo ti sọ pé kọ́ bá mi fi tape rule àbí kíní kan máa fi wọn ilẹ̀ táwọn tó ń kọ́lé bá fẹ́ kọ́lé yẹn, kọ́ fi wọn ẹ̀wọ̀n Spending. Mo sọ bẹ́ẹ̀, mi ò, I no dey fear. Tí Spending bá ní òun jẹ́ ọ̀rẹ́ Mohbad tó ṣẹ̀ṣẹ̀ ń san kóbókóbó, and I doff my hat, I doff my cap for Prime Boy. Ó ní òun wà á ṣẹ́rí Lady Comfy ò ní gbọ́mọ ẹ̀sìn. Ó ní Prime Boy ló máa pariwo orí ẹ̀ náà fẹ́ dì í sí. Prime Boy gbọ́ only that single ọ̀rọ̀ lẹ́nu Comfy, ó bẹ́ síta ni, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Spending ṣe bí ọ̀dọ̀yọ̀, ó ń ṣe bí ọ̀dọ̀yọ̀ lọ́dún yẹn lọ́hùn-ún. Wọ́n wá gbé ẹrù sórí ẹ̀, ó wá ń ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Wọ́n wá ń wá ẹni tó máa fún ní sympathy. Spending, if na your head dem take carry Mohbad kpai, follow am, na you cause am. Tó bá lè yọra ẹ, lọ yọra ẹ, you no concern me, I still dey talk am. Tó bá lè yọra ẹ bọ̀ lọ sọ nǹkan tó mọ̀ ipe Mohbad, pé Wùmí ló sì ẹ̀ bọ́kọ̀ ẹ̀jà gbẹ̀yìn tó tún jọ wọnú yàrá tó kú ọmọ yẹn fi jáde.
Kò ní bọ́ńbẹ̀ nàmí tọ́kàm. Ó dẹ̀ máa ṣe DNA yẹn nígbà tí bàbá bá ready ní kó máa sunkún kiri orí Instagram. Àwọn tó ń sunkún lọ bá lórí Instagram yẹn, mo fẹ́ kí gbogbo wọn dìde báyìí, kọ́ wá gbé Wùmí lọ kóòtù, kọ́ ní kí kóòtù ṣe DNA fún without bàbá. Ìgbà yẹn ni màá mọ̀ pé wọ́n ń dá ẹjọ́ gidi lórí Instagram. Without that, ayé Wùmí ò ní da, ayé Instagram ò ní da, ayé gbogbo àwọn tó gbé fake news yẹn, wọn ò ní ṣoríire gbọ́. Bí ìgbà ọmọ ikú tó pa Mohbad ló máa pa gbogbo wọn. I miss my mic, máa rí yín later.
Ẹ pàtẹ́wọ́ ni. Ó pàtẹ́wọ́ ni, Tóyìn.
Ó ti mute. Ok, ó wà lórí fóònù.
Ọ̀rọ̀ lórí kọ. Anyway, ọ̀rọ̀ tèmi, Ọlọ́run á fún Sunday ní oore ọ̀fẹ́ àti agbára láti lè jàjàbọ́ nínú wàhálà tó kóra ẹ̀ sí. It's quite unfortunate, gbogbo àwọn tí wọ́n ń pariwo bàbá kó jáde kó ṣe kínní. I don't know, mi ò mọ nǹkan táwọn. Wunmi is a suspect in reality. Wunmi ló present síbi tí Mohbad kú sí, òun dẹ̀ ní partner Mohbad, wọ́n jọ ń gbélé ni. So Wunmi has a lot to say. Wunmi ló máa defend ara ẹ̀ títí títí tó máa fi ṣèdájọ́ ẹ̀. Ó máa máa jáde tó máa máa sọ̀rọ̀ ni. Bàbá máa máa allege ẹ̀ ni pé ọmọ mi tó tẹ́jọ́ ń gbé, báwo ló ṣe kú? Bàbá dẹ̀ ti lọ, ó ti sọ nǹkan tó fẹ́ sọ. Kí Wùnmí wá máa defend ara ẹ̀ lókù. Ó ṣe ń defend ara ẹ̀, a dẹ̀ ń rí òótọ́ tá à ń wá látijọ́ yìí, a dẹ̀ ń rí ń rẹ̀. Well, lórí voice note tèmi tí wọ́n ní wọ́n ń gbé jáde, inú mi dùn gan. Ọlọ́run ọba ó fún mi ní confidence pé káàmù fún mi ó ti dàrú. They have no option than to come up with lies and fabricated stories just because wọ́n ń wá nǹkan tó máa fi cover ara wọn. Gbogbo èyí tó ń ṣe yẹn, I don't see it as anything. Ẹni tí ò bá rí ijó eégún rí, òun lọ́lọ́ tí wọ́n máa jó lẹ́rú wọn máa bà á. Gbogbo èyí tó ń ṣe yẹn, wọ́n kàn ń tanra wọn ni. I'm not moved and not bothered. Gbogbo cut and join, cut and join ohun tó lọ kójọ, tó lọ kójọ, tó lọ kójọ jọ ṣé ẹ ti gbàgbé lọ́dọ̀ yìí ẹ̀kọ́ ilẹ̀ gba lọ́ọ̀yà fún Sunday ni. Lọ́ọ̀yà tó gbà fún Sunday ò jẹ́ kẹ́ni wọ́ọ̀dì access fún Sunday. If there is anybody that coach Sunday láti wá sọ nǹkan tó sọ again, either ní inquest àbí anywhere, lọ́ọ̀yà tẹ gbà fún, nǹkan tẹ jọ ní kó sọ ló sọ. Nobody, I had no access to Sunday. Kò síbi tí mo ti kọ́ Sunday pé ó yá, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Inquest nìkan ni mo ti wojú rí Sunday, mi ò wojú rí rí. Ìwò nígbà tí mo ní mo fẹ́ bá sọ̀rọ̀, the lawyer came on board ló máa sọ̀rọ̀ pé, ah, kí lẹ fẹ́ rí fún, kí lẹ fẹ́ sọ fún? No, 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 we are not seeing anybody, we don't want to do the, ah, mo dẹ̀ ya dákẹ́. Ìwọ ló máa fọwọ́ ara ẹ júwe ibi tó fẹ́ gbà. And so I left Sunday alone. Mi ti ẹ̀ dá sí until inquest tó sọ ọ̀kan tó fẹ́ sọ. The result is what you see now. Ṣé wọ́n àti pọ́n ìwọ wọn ní ẹwà ẹ mú wọn kẹ́yìn ọmọ yìí ò wọ nǹkan kan. How do you wash yourself clean? Ẹ ṣe báyìí, ẹ gba báyìí, ẹ lọ báyìí, ẹ lọ ẹnu báyìí, ẹ lọ sí báyìí. I can only advise you on where to go. Èmi kọ́ ni máa
No, Mr. Guresi, ẹ má sọ, Mr. Guresi, ẹ gbàgbé ibẹ̀ yẹn jọ.
So
Ẹ jọ̀ọ́ sà.
Gbogbo yìí tó sọ yẹn, gbogbo yìí tó sọ yẹn, wọ́n kàn sọ sápò ara wọn ni. I had nothing. Mi ò kó sí Sunday o, kò sẹ́ni tó kò sí Sunday o. Ọwọ́ bàbá dẹ̀ mọ́, bàbá ò ní kẹ́ni wọ́n di parọ́ mọ́ nǹkan. And then Wunmi, it's quite unfortunate pé lọ́ọ̀yà tó ní as lawyer is very unprofessional, very unethical in practice, and even a destroyer. And tọ́wọ́ sọ pé ẹni tó ń cover justice àbí tó ń da justice rú tí ò jẹ́ ká rí, it is that same Kangaroo lawyer.
Mr. Kuresi.
Why? Ma?
Sorry, sir. Allow me to interject yín because something happened last night.
Okay.
I'm not sure if you are aware of it. On Sister Comfy. Sorry, everybody. Good afternoon. Please don't mind my manners. Yeah, Mr. Somebody came up on Sister Comfy platform and saying that òun ṣetán láti san owó kí Spending lọ sí Arise kó lọ sọ gbogbo tẹnu nǹkan tó mọ̀. And Sister Detola actually agree because she came up and like, kájọ àwọn ò mọ ọmọ yẹn rí, but kájọ kí àwọn èèyàn jọ kán má jẹ́ kán gbélé Spending lórí. And my argument was, Spending nínú gbogbo wọn pátápátá, ó ní grace ju every other person lọ. Bukky ti pè rí, Bukky Jesse ti bá sọ̀rọ̀ rí in life. Ó ti ní opportunity láti bá Westo sọ̀rọ̀, ó ti ní opportunity láti bá àwọn Kudi sọ̀rọ̀ tí wọ́n ní wọ́n record ẹ̀. The public ló donate owó tí wọ́n fi gbé Spending kúrò nínú ẹ̀wọ̀n then. So Spending oyi by now, nígbà tá a ti ń fà for the past 17 going to 18 months, ó yẹ kí ó ti lè identify the platform, all the people that are truly fighting for justice and they are ready to help him in any way that he needed help. Now wọ́n wá sọ pé okay, máa yẹn ṣáà náà máa dá owó yẹn pé òun adánìkan gbé, òun ò need anybody's help, òun fẹ́ kó lọ sí Arise kó lọ sọ̀rọ̀. And immediately after we left there, tẹ́mi left leave there, ni mo ṣe rí àwọn nǹkan tí òun fúnra rẹ̀ ti kọ sórí Instagram. I actually screenshotted everything myself on his page on Instagram. And from what all that Spending have wrote so far, mi ò tí ì rí nǹkan kan tí a ò tí ì gbọ́ rí. But ìgbà tí Wùnmí máa dá Spending lóhùn, she was just trying to patronize him, just like bó ṣe ń patronize ẹ̀ nígbà tó wà lẹ́wọ̀n, tó ń sọ fún pé Liam miss ẹ̀ nínú ẹ̀wọ̀n. The same way náà ló tún fi ń patronize ẹ̀ nísìn, tó ń sọ fún pé
Exactly. I know you are good. You are good to my friend. You are so good. You are such a good friend to my.
Sir?
Now you are such a good friend to my husband.
Bẹ́ẹ̀ni, you are such a good friend to my husband. You are this, you are that. She was trying to patronize him. The one of the core questions tí yẹn béèrè lọ́wọ́ ẹ̀ tó ní, "I've been want to ask you is what, okay, what about the pot and the white cloth that you threw on his casket?" And ní gbogbo write up or the response of Wunmi, Wunmi kò sọ̀rọ̀ dé gbogbo area yẹn rárá.
Ó silent nípa ẹ̀.
Wunmi mute. Ó silent gbogbo area yẹn, ó pick nǹkan tó fẹ́ fi dá lóhùn. So at this point, ẹni tó bá fẹ́ gbé spending rule, well, there's room for everything. But one thing is sure, in fact, ó wà more affirmative for me after listening to Yomi, I mean, listening to Bayo Billion this morning, excuse me, in an hour ago. He emphasized on the point that eré ọwọ́ lásánlàsàn, opinions lásánlàsàn là ń share lórí TikTok. Opinion lásánlàsàn ni gbogbo wa ń ṣe níbí báyìí. The real thing is that inú kóòtù yẹn gangan la máa fi òfin tí wọ́n tí yẹ pé Nigerians as a whole ló dá òfin, agbára èèyàn kan ò dẹ̀ ká láti yẹ òfin. The same òfin yẹn náà la máa lò against whosoever tó ń pè ní bàbá Liam o, grandma Liam o, sister kíní kan Liam o. Òfin tíjọba Nàìjíríà ti gbé sílẹ̀ tó dẹ̀ yìí lè tó dẹ̀ wà relative okay fún wọn láti apply to every circumstances, in as much more so nínú homicide case, òfin yẹn ni Sam Shitu máa lò against wọn. And tó bá bí ìyá láyà bàbá ńlá kó Wùnmí dá, kí Wùnmí kó má respond sí Sam Shitu when they call upon her or when they call the nurse or the àwọn tó láwọn support olórí burúkú Yomi wọn gbàtọ́ wà níwájú CP. Èwo nínú wọn ló béèrè lọ́wọ́ CP yẹn wípé, is it true pé ẹgbẹ́ warrant lórí Wùnmí? Are they all dumb and deaf, like they cannot ask the right question? They have the golden opportunity to speak to the CP, to be around them. They have all the questions starting Jenny lórí TikTok yìí.
Airtime, airtime, Airtime lọ́ra ìgbà tí airtime tán commissioner dìde.
None of them could. None of them can ask the man, "Oh, are you actually looking for Wunmi?" Tẹ́ bá look for Wunmi, but Wunmi is going from one place to another láti grant interview. Ìyẹn ni pé ṣé òfin tẹ̀ ń wa inú ilé nìkan lẹ ti ń wa ẹ̀ wá níta ni? Because is that can Wunmi ni now? Can Wunmi be that powerful than the law of the whole country? So ẹ má jẹ́ kí wọ́n anybody.
Well, ẹ wo
Personally, I agree with them because I'm not gonna lie, I agree with them. Okay, if you spending is gonna go to Arise to tell his own story, we will draw his own question.
Hello,
Àwa la máa béèrè question tó yẹ kó kó béèrè lọ́wọ́ ẹ̀.
Hello ma. Hello ma. Hello ma.
Sá.
Ṣé rí misplace of priority òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀, and then we always like to ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ síta, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ síta. Legal battle are not won by noise. It is won by professionals and expertise tí wọ́n wọ́n ṣe lè handle ẹ̀. Ta ló ń echo?
Ọ̀dà pè mí lẹ́yìn kì í mú tara mi.
So is it won by expert in the field? So as it is, I know sending lawyer will not advise him to go to any social media platform or any TV station because matter is already in court. Wọ́n ti adjourn matter hearing yẹn sí March 17. So the matter is already in court. And speaking about the matter in on TV or radio station or even on public platform, it is an abuse and something that the law does not permit. So ó yẹ ká máa gbọ́ nǹkan ká tó sọ. Ẹni tó ní kó lọ sí Arise, his lawyer will not encourage him or will not tell him to go to Arise. Why would you want to discuss the matter before the court in public space? Àwọn tó kàn ń pariwo ẹnu tó ń wówó àti tó ń wá validation, àwọn ló ń ṣe gbogbo kí ni ẹ. If anybody is willing to help Spending now, you link him to a lawyer or you try to get him a good lawyer. Ó lè join lawyer, ó dẹ̀ lè wá lawyer míì tó tún ṣe kínní. Lawyers lè pọ̀. If you really want to help him, the only area or the only place where Spending need help is in the court. It's not on social media, it's not on TV station. Matter ti wà ní court. Tó wá wulẹ̀ lọ tó ń sọ, ó máa pepper to the injury ni. So but it should be diligent and kó wà very careful in this matter. Kó má jẹ́ káwọn ariwo unnecessary noise kó jẹ́ kó òun ṣe mistake. Wùnmí ò sí ní court, Wùnmí máa fẹ́ tì kó jáde, kó sọ̀rọ̀, kó ṣe kínní, so that he should be logical and systematic in his approach, not to kó máa lọ káàkiri àbí kó even his voice should not be heard on social media. We can read about it on Instagram or whatever. Ó lè ní handler tó ń ra time nǹkan náà, ìyẹn yàtọ̀, but for him going on social media or on TV station, I don't think his lawyer, that's my own, no, I don't think his lawyer should advise him or encourage him to do so because matter is already in court. Wọn suspend the matter, wọn dẹ̀ throw matter away. Àwọn Naira Marley tí wọ́n ti free, Sam Larry, àwọn ló lè máa jáde, lójú lè máa lọ kínní because matter wọn tí wọ́n yẹn ò sí in court. But the person tí wọ́n tẹ̀ wá in court, you should be very careful. That is that on that. As I was saying, lórí lọ́ọ̀yà Wùnmí yẹn, wọ́n tì tí wọ́n fẹ́ sọ ní pé it is very silly, stupid and unethical for that lawyer. Ó ń sọ wípé bàbá Mohbad ó ń bá Naira Marley sọ̀rọ̀. If baba want to take him off, ó máa produce a call record àbí conversation record bàbá àti Naira Marley. Bàbá tí kò ní nọ́mbà Naira Marley, kò dùn pọ́n fún rí, olówó bá Naira Marley sọ̀rọ̀. Is that a lawyer? And you could follow up your client that is under suspicion of a crime láti lọ sí radio station àbí TV station like Arise kẹ́ máa lọ́jọ́ parọ́ mọ́rọ́? Even if they do, if NBA does not withdraw your license, ó yẹ kán tiẹ̀ slam ẹ̀ pẹ̀lú penalty because it's not acting according to how the according to the ethics of law profession in Nigeria. Ó wá ń lọ, ó wá ń sọ, ó wá ń sọ, ó wá ń kólò, ló ń sọ̀sọ́kùsọ.
That man is not a lawyer, I swear. And I can òun náà ló jáde láti kóòtù níjọ́ DNA ló ń sọ̀sọ̀kúsọ. Very unprofessional lawyer. Well, anyway, ó tiẹ̀ dá kó bá wa, at least ó máa tètè mú justice wa kó tètè yá ni, because like all these are vomiting at the end of the day, tàwa tó lẹ̀ irọ́ tó ń pa lélẹ̀, then we can get our justice as soon as possible. Gbogbo voices tẹ̀ lọ ń jọ ìyọ̀, wọ́n kò ṣe lé, wọ́n kò ṣe lé. If nurse is coming out again to say something, wọ́n ti ń kò sí nurse náà wọ́n ṣe, you are lying. It is what they say before the court. Gbogbo ìjà ìsọ lórí social media, it doesn't matter. And I can let me remind you of what the coroner magistrate said ní last Friday. Oh, he said anything outside this court is not what I am interested in. I don't know anything outside this court. In this case, whatever you say, whatever is on my table is what I accept as fact and what you are going to look to. Even things that happen on social media, I don't know anything about it. The coroner magistrate even emphasized that I do get a lot of threat letters. Well, it doesn't concern me. I will have to do my job. Gbogbo that letter sọkọ sóhun, it doesn't shake him. Gbogbo ìṣe ìsọ lórí social media, it's none of my business. What I'm looking for is what killed Mohbad, how did he die? And we are going to get it. We are going to get an answer in this court. So that is what he said. Gbogbo ìṣe à ń ṣe yìí lóòótọ́, we are just entertaining and trying to engage ourselves láti keep spirit wa together ni. Unless you are called to witness inside the witness box, nǹkan tó wá sọ ńlẹ̀ òun ló ẹ̀kú matter yìí. Gbogbo ìṣe àṣeyà kan, a kàn try láti rub mind ni. It's not going to be a determinant in any form to the justice that we are claiming for. The determinant, those things that will determine justice are things said in the court, not outside the court. So gbogbo ìta ń ṣe yìí, wọ́n gbé fídíò kan jáde, wọ́n sọ nǹkan kan lórí social media, èèyàn kan gbé nǹkan kan sórí Instagram, èèyàn kan ṣe kinní kan. As far as Nigerian law is concerned, whatever you do on social media in a trial case, unless something is in extract as a case against you, ah, ogun ni ó sọ báyìí, ó ṣe kínní. But when we are talking about murder case, gbogbo àwọn tó wá wà nílẹ̀ ló lè sọ̀rọ̀ kó jẹ́ evidence. Gbogbo ìta ń sọ kò sójú mi now. So we should just relax, cool ourselves down and not get carried away by ariwo ọjà. Ariwo ọjà ní social media yìí. It's good to come and engage ourselves. It's good to come and rub minds. It's good to keep the spirit alive, but we shouldn't be too reliant lórí pé, ah, nǹkan tó sọ yín báyìí, ah, ó ti fún wa ní evidence, ó ti ṣe kíní kan. No, social media is just to socialize our spirit and our mind. So gbogbo ìdáǹṣe yìí, a kàn ń ṣe ni, a kàn ń try ni. Àwọn tó fẹ́ gbé sẹ́ndì, wọ́n lè gbé sẹ́ndì ọkàn tó fi gba owó àwọn lórí ìṣòro. I don't care. All I'm focused on is the justice, and come rain, come thunder, nǹkan tó wá máa gbà láwọn akun, we are going to get this justice. I was surprised pẹ̀lú Wùnmí. Wọ́n sọ pé wọ́n pa Naira Marley ní Prime Boy ní kinní kan ní kóòtù set wọn free. There has never been a statement láti sọ pé yéé, àwọn tó pọkọ mi láti fílẹ̀ yẹn o, àwọn tó ṣe kinní. And you said you are looking for justice. You are not looking for anything. You only after what Mohbad had worked for. And that is why it's been said pé, well, Mohbad royalty could be a motive to taking his life. It is possible because your reaction after his death and your actions after his death show and has proven to us that ọwọ́n o ní ìsìn ọ̀wọ́ yìí, o tiẹ̀ o ní feelings kankan ń bọ̀wọ́ yìí lọ́jọ́ ayé ẹ̀. And so any corroborated it. It was like hellfire for the guy in his last 20, 24 or 48 hours.
In the last 48 hours of his life. Ẹni tó lọ ṣe show, tó lọ ṣeré, tó kọrin, tá a ti rẹ̀ tó máa ti rẹ̀, o tún lọ̀ka aṣọ wọn lọ́rùn nínú mọ́tò délé, o tún lọ̀ka aṣọ wọn lọ́rùn ẹ̀ tó délé.
Mr. It's not about locking clothes, Mohbad clothes. Kí lorúkọ ọlọ́pàá ní Mohbad bleed profusely láti Ìkòròdú, ó dẹ̀ ń bàjà pẹ̀lú bleeding profusely.
Wọ́n mi bleeding profusely.
Kò
Said no.
Bleeding
No. She said the court. She said the court was so small.
Èmi ò believe pé Kòròdú ló ti ṣẹlẹ̀.
She said the court kò tiẹ̀ yé mi mọ́.
Kò ń ṣe Kòròdú ní bleeding profusely yẹn.
She's the one who is describing. She was describing the court.
A ní àwọn police, the only press conference, wọ́n ní Mohbad is bleeding profusely from Ikorodu, and that from Ikorodu to Lekki ni Wunmi ti ń bàjà, ló ti ń bàjà o, ló ti ń bàjà nu mọ́tò o. Ẹni tó dẹ̀ ń bleed profusely.
So, sister mi, so if it's bleeding profusely, according to what Spending wrote yesterday, and according to your miss, I mean, Wunmi's respond, sir,
I don't understand.
Wunmi's response.
hold on, sir, hold on, sir. I don't want to lose the line of my thoughts. One is a Wunmi said it's a small court, but there is a need for them to quickly go and go to the chemist. So because according to the story of or what's his name again, Spending, a mọ̀ pé wọ́n lọ sí chemist, òun àti DJ Bami. So and Wunmi is telling us it's a minor cut. The police is saying he bled profusely. And at the same time, that minor cut ló gbé wọn lọ sí chemist to apply first aid to that minor cut, according to Wunmi. Now, minor cut yẹn, ìgbà táwọn tó fún ní first aid ò rí ṣe, they now call for the nurse. And yet, Wunmi is telling us it's just a minor cut.
No, my mommy Rianu, my point is that before they get home, the police address the whole nation that Mohbad bleed profusely from Ikorodu.
Ma.
Hello, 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 correction.
Ibi tẹ́mi ti ní problem
Hello, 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 ẹni sùúrù. Láti correct rẹ̀ yẹn, ọlọ́pàá ṣe, if you go and listen to it, ọlọ́pàá kàn sọ pé he bled profusely ni. Wọn ò sọ wípé he bled from Ìkòròdú to Lekki. He bled profusely. Now, bleeding profusely yẹn, it is automatic to say that ilé ló ti ṣẹlẹ̀, ilé ní injury yẹn ti ṣẹlẹ̀.
No, no, sir.
No, ọlọ́pàá ní ó bá Prime Boy ní o, ọ̀rọ̀ Prime Boy lọ́sọ̀ o.
No, sir. Wọ́n ló wọ́n ló wọ́n ló Oh, yeah, ó fọwọ́ fọ́ glass.
Ọ̀rọ̀ Prime Boy ní o.
Wọ́n ló fọwọ́ fọ́ glass. So that does not mean pé inú ilé ló ti ní ẹ bí ẹ ó ti wá, sir.
Bleeding profusely, wọn ọ̀nà bleed sínú mọ́tò.
Ẹ but wọ́n ló fọwọ́ fọ́ glass. Ló ṣe get cut.
But
And the glass ò sílé.
Exactly, narrative Prime Boy pé Prime Boy àti Mohbad jà làwọn ọlọ́pàá fi sọ pé ó bleed profusely.
Ó bleed Bẹ́ẹ̀ ni now.
Ah, ah. So ibi tẹ́mi ti ní problem nìyẹn.
Bẹ́ẹ̀ ni now.
Ẹni tó bleed profusely.
So Prado tó fọwọ́ fọ́ dà, where is the Prado?
Ẹ lọ anyway, ilé anyway.
The same ìgbà tí wọ́n délé, it was bleeding from Korodu throughout tó fi délé. Ìgbà tó délé làwọn boys yẹn làwọn lọ sí chemist. And according to Spending story, Spending ní you never apply first aid, you do not care. Àwọn làwọn ṣe gbogbo làwọn try láti ṣe gbogbo wound yẹn kó tó di pé wọ́n pe nurse wá. So what they have, there's possibility wípé lóòótọ́ ló bleed, but that blood was not from the Prado. That blood is from the house gangan. Òun kàn pa irọ́ yẹn ni, they are just trying to change it. Inú ilé yẹn gangan ni ó ti ṣẹlẹ̀, because Spending said from what he wrote yesterday, they were arguing, fighting, shouting on one another. Nǹkan tó ọmọ yẹn sọ nìyẹn.
Nǹkan ṣe lè O lè play interview ọlọ́pàá yẹn, o lè play press conference press kíní wọn that you let to profusely tó wá lè rí.
Tóyìn.
Tóyìn ò sí bí o, kò sí èyí tó kàn pẹ̀lú ọ̀rọ̀ wa lẹ́nu ó fi wálẹ̀ ló kàn bá ẹni tó ń bá sọ̀rọ̀ rojọ́ tiẹ̀ ni.
Ó sọ̀rọ̀ lórí àti wà lórí That is the only press conference tí àwọn ọlọ́pàá jáde wá sọ fún wa.
Up to date, bẹ́ẹ̀ ni.
And that is why they are using that IPO àbí P P D DPP.
God bless you.
Tó ní
I don't know the name. What is your name? iPhone user. He said, why would they call nurse? Why not hospital? Ìgbà tí ẹ ti lọ sọ́dọ̀ chemist tẹ́ ẹ̀ rí ṣe, why now waiting for the nurse when you can as well take him to the hospital? An hospital is not far away from your house.
Hey, and it's true. Ẹ wo, Mr. Raji, I remember when the best caller was trying to ask Spending a question on BJ platform. Pé okay, ìgbà tí bleeding, ibo ni tí àti Korodu ni kíní yẹn, nǹkan táwọn kíní sọ fún wa nìyẹn. Àti Korodu ni. Even àwọn ọlọ́pàá yẹn, wọ́n nídìí láti sún wọn.
Ẹ má bínú ẹ má bínú má ẹ
Because they didn't do any
Kò sí kò sí rírì kankan láti Ìkòròdú.
má bínú sà. Ẹ má bínú sà, ẹ má bínú mà.
Inú ilé ni bleeding ti bẹ̀rẹ̀ sẹ́ẹ̀.
I want to say something. I have something I want to say.
Wọ́n rí àánú gbogbo èèyàn mọ̀ pé inú ilé ló ti bẹ̀rẹ̀, but nǹkan tó ń sọ fún wa táwọn authority sọ fún wa là ń láti sọ ń sìn.
Òun shows pé wọ́n parọ́ fún wa.
Exactly.
Ẹ wò tẹ wá play kínní yẹn, ẹ wá gbọ́, tẹ wá play kínní yẹn, wọ́n ní ó ní court ní Ìkòròdú, but wọ́n ní before he died, he bled profusely.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan o.
Nínú ilé ló ti bleed profusely. Ẹ lọ gbọ́ dáadáa. Wọ́n ní ó ní
Gurexi.
Wọ́n ní ó ní láti Ìkòròdú délé.
Nǹkan kan náà là ń sọ, nǹkan kan náà là ń sọ sà.
Gurexi, ẹ ní sùúrù.
Àwọn ọlọ́pàá ló parọ́ fún wa.
Gurexi, they are trying to join the two together. Prime Boy lọ ìjà tí Prime Boy bàjà tán ló bàjà.
Bẹ́ẹ̀ náà fẹ́ bring pẹ̀lú pé bẹ́ẹ̀ yẹn ni blood ti wá. God bless you.
Bleeding.
Ẹ jọ̀ọ́, there is something I want to say, please. Ẹ má bínú. There is something I want to say. I was online. I was on this platform before I received the call. And call ẹ ló já mi kúrò ní orí kìíní. So I want to say something in regards to what I heard nínú call tí mo gbọ́, because it seems many people don't understand some things. Ẹni tí ó pè mí yẹn was asking pé at least girl yìí ti ń sọ̀rọ̀. Ipe though we all know she's lying. Pé but why tí bàbá Mohbad ò ṣe ṣe DNA test? Because ó ti ń pariwo ń sìn pé òun ti ready àti ṣe DNA test. And that is going to bring my explanation on this platform. I might be wrong, but I don't want to believe I will be 50%, 70% wrong. So I want you people to just give me a few minutes explain.
Ẹ àánú ẹ mute mọ́mí rẹ̀ àánú ẹ jọ̀ọ́, ẹ mute yàrá yín.
So I want you to give me a few minutes to explain things here. Wunmi is clamoring for DNA test now. And the reason being that Odumosu has manipulated the DNA on her behalf. That's the reason she's asking for it. And the reason she's out now shouting pé bàbá ni ò fẹ́ ṣe DNA, kán ní kí bàbá wa lọ ṣe DNA, it's just because it has been orchestrated bí wọ́n ṣe fẹ́ ṣe. If not for in conclusion of the CTC of DNA, nobody will know the CTC page is 23, that Odumosu shrink to 5. Maybe if he decided to leave it like that, or Mohbad ló bá fi padà sínú ẹ̀ tí kò mọ̀, one wouldn't have known pé 23 pages ní kinní yẹn. And the reason Wunmi is shouting now for DNA, just to follow that line tí Odumosu ti gbé sílẹ̀, is just because it's going to work for her favor. The CTC, the judge of the DNA court said, ipe kí wọ́n lọ ṣe anywhere in Nigeria. But Odumosu and Wunmi, lawyer plus Wunmi, that is Eleti Ewe Koko, Salawu àbí kí wọ́n porúkọ wèrè. They now conspired. They conspired to say anywhere in Lagos, which made her to pick Lagoon Hospital and Reddington Hospital. Nítorí pé they know people there. In those hospitals, they might not have up to 10 doctors, of which anybody can just pick call and ask for the lawyer who is on duty, and someone will talk about it. Baba insisted he's going to do the DNA, what the judge said.
Within Nigeria. But they insisted that Èkó ló ti fẹ́ ṣe.
Sister Mosino, Allow me, ma.
And Ma?
What the judge said was not what Odumosu told us.
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé there is conspiracy.
Odumosu parọ́ mọ́ judge.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, Mummy Mostino, kí ni jọ́ọ̀jì sọ?
Judge ò sọ pé wọn ò lè ṣe é.
Mummy rí àánú, mummy rí àánú, mo fẹ́ gbọ́.
But because they shrink the information from 23 page to 5 page, there are lots of relevant information that were kept from the public. We do not have the accurate information based on what the judge have said. And it will be wrong for us to now said well, the judge said they can only do it in the duration of only Nigeria.
Ẹni sùúrù, ah, mummy Rianu, mo understand nǹkan tẹ́ ń sọ. I'm only saying what they told us.
Okay.
I am saying I never said the judge said.
Ẹ ní sùúrù, ẹ gbogbo wa, ẹ jẹ́ ká ní sùúrù torí Tóyìn kò ráyè tiwa báyìí.
Ẹ má jẹ́ n gbàgbé ọ̀rọ̀ mi o.
Tẹ bá gbàgbé, ẹ lọ sùn, ẹ sùn, ẹ jí, ẹ sùn, ẹ jí, ẹ sùn, Ẹ ní
Rárá o, because ó wà important. Èèyàn mẹ́ta ló pè mí pé why tí bàbá Mo, and I know some people are on this platform tó wò kékeré tí bàbá Mohbad náà lọ ṣe DNA.
Sister Mostino, Ẹ sáré allow me, mommy break the kini, ẹ sáré allow me. I have a friend, it's a man. It's in his 40. As of last year, ló ṣe mọ̀ pé bàbá tó ń pè ní bàbá all his life was not his father.
Ẹ má jẹ, ẹ jọ mo ẹ jọ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí
Ẹ sáré hold on ma, ẹ sáré hold on ma. He lives in America. Okay? He now happens to be his father's best friend ní bàbá ẹ̀, but now mama ẹ̀ ti kú. He traveled down to Nigeria. There is a medical emergency that made them to find out that his father was never his real father. In his 40. So I don't know why Wunmi is running around shouting now, asking for asking for DNA because DNA can still be done in the next 10 years.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, mummy àánú. Ẹ jẹ́ kí Mostino parí line of thought ẹ̀.
Mummy Moschino, mo fẹ́ béèrè nǹkan kan. Kí ni point tẹ́yìn fẹ́ mú jáde that bàbá pé, because ẹ go straight to the point.
Me go straight to the point.
Ṣé bàbá ló ń delay sí ni o àbí báwo?
No, go straight to the point. Mo fẹ́ ṣàlàyé because èèyàn mẹ́ta ló bá mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó ṣàlàyé, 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 mummy wa, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé.
The same thing dẹ̀ ni wọ́n ń béèrè. So I just had to explain. So they told us that the lawyer, the judge of the DNA court said they should do it within the jurisdiction of Nigeria, as in within Nigeria. But Odumosu conspired with Wumi's team láti ṣe ipe it should be done in Lagos just because they have the power in Lagos. The reason why they did not want to do it in UCH is UCH is a very big hospital, and I want to believe they have numerous doctors, maybe up to 1,000 doctors working in that hospital. So it is difficult for anybody to pick call and ask pé ta ló wà ní duty tí wọ́n máa manipulate. That's number one. The reason she's out on that DNA and shouting is just because she wanted them to go ahead with the orchestrated plan, of which Sanshitu said they are going to start all over again. Tí wọ́n bá start all over again, it will be brutal.
Clear.
That is exactly why she's crying for DNA now, not because she's ready.
Understand that, ma.
Eré àánú, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tán.
Àwọn kan ò understand o. Àwọn kan ò understand.
Mommy, breaking the news. Ọlọ́gbọ́n, a máa break gbogbo ẹ̀ lálẹ́ nìyí o.
Mummy rí àánú, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ tán kẹ́ tó máa dáhùn. Mummy Mostino, continue, the floor is yours.
So the reason Wunmi is out shouting and clamoring for Nigerians so that they will mount, she's raising soldiers. I've already said that before. Karimo did the same thing. She's raising foot soldiers. She felt with her voice and with the passion people had for her, wọ́n máa lè jáde bẹ̀rẹ̀ sí ń jà, kọ́ máa cause problem lórí ọ̀rọ̀ ẹ̀. She has forgotten that virtually everybody with her on the social media are two-edged sword. They are with her just because of the benefit they are given to them, just to support her, and they even know the truth. So she's building a soldiers. She's crying for sympathy that she's a widow. Wumi has never been a widow. She's not a widow.
But it's unfortunate that that boy will be fatherless and motherless. By the time Wunmi go to jail, the father will not be able to come out and claim the boy. And for the sake of the father and for the father of the boy, the what is it called? The person that the two people out of the three people that called me talked about the father of the boy. The father of the boy refused to claim the boy just because there is a petition. With his power, he can take any child, even látọwọ́ wèrè. He has every right to do that. But he never did that just because there is a petition. Wọ́n máa sọ pé nítorí motive yẹn náà ṣe pa Mohbad. So don't be twisted and don't be manipulated.
Thank you, ma. Ṣé ti ṣe tán káwọn míì fi wá gbé?
Bẹ́ẹ̀ ni mà.
Thank you.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pàtẹ́wọ́ fún Mọ̀sínà
Ẹ jọ, mummy Mọ̀sínà, mummy Mọ̀sínà, ẹ jọ, mo fẹ́ béèrè nǹkan kan.
Sorry.
Ẹni tó build the soldiers, are those soldiers, are they going to go and bring Baba Mohbad out of his house? No, because Baba Mohbad is the one asking for DNA.
Sorry.
Ẹ fọkàn balẹ̀, ẹ jọ.
Ẹ ní sùúrù.
Ọkọ̀ wa ò lọ òkè, ṣe bá ń sọ̀rọ̀ ni.
Ẹ ní sùúrù. Nobody said ó máa ṣe anything.
Ọkọ̀ mi èmi tó mo ti sùn tí mo ti jí. Ọkọ̀ mi ò lọ òkè o.
Nobody said ó máa ṣe anything. But they want to continue to tarnish the man's image. Ṣé kíní yìí psychological trauma ni.
Ẹ wo mummy Mọ̀sínà, mummy Mọ̀sínà, alágbára lórí ìyẹn for now.
Tó bá tán ní ìṣe
Alágbára lórí ìyẹn for now.
Mummy Mọ̀chino, ṣe bẹ́ẹ̀ mummy break the news, ṣe bẹ́ẹ̀ fẹ́ sùn sí i ni.
So can I quickly say something, please?
Mi ní wá fi platform yìí sílẹ̀ kẹ́ má jẹ́ ká gbọ́dọ̀ táwọn èèyàn ń sọ. Ó yá, Barrister Ọláìdé, open your camera, open your camera, ah, open your, sorry o, your unmute yourself.
Oh dear.
Okay, thank you, my Moshino. I think what we need to do now, because based on the petition that they did and our counter petition, it was stated clearly that reason she's coming out to be crying is because of the modalities of the DNA. Saying she wants to do the DNA now, trying to frame Baba Mohbad, it's fair enough. But when you listen clearly to the interview yesterday on Arise, the presenter asked her, "Why are you coming out?" And he said, "Ah, it's because of my brother-in-law, my adopted brother, Baba Mohbad, that made her to come out." Because that one stated clearly that the DNA will be done outside of Nigeria and it's going to be tissue-based. It was the day he said that the following day or 2 days after, she went to go and meet Chude. That's where the game plan started. When people come out and make so Baba should come and debunk her. Baba should come and debunk her. Come on, come on. Baba is not in competition with her. Let her do whatever she wants to do. But the point is, the fact that it was Baba Mohbad that requested for the DNA, and we are going to go back to the memory lane, which is also in the petition. When our spokesman, Iyabo Ojo, told Baba Mohbad to go and do the DNA of Mohbad first, and also go to court for the DNA. And they first of all told us that we don't have the right. That was what they told us. They challenged it. We are in court. And now, with the old 5 pages, 20 pages thing happened, and we are saying we are not going to that route. We have a new lawyer. We have a new sheriff in town. Wahab Shitu is handling the DNA. You can cry and be looking for sympathy. I've been seeing people in my DM saying, "Oh, she's having sympathy." There's some other people too coming for her. I've been on X for the past 2 hours, 3 hours now. I've been engaging. I've seen some people saying, "Oh, there are same things are happening." People debunk our lies about the coffin, where your brother-in-law, your brother-in-law, as the case may be, Daosha, told the entire world how they got the coffin. These are verifiable things. They went to the embalming case and they said it was Adura. At least Adura or this thing bought the coffin. So why would we be lying and people